The auntie of Mohbad should be used. The uncle of Mohbad should also be used. I don't know why they want the uncle to be used and the auntie to be used, third party. Okay, that one itself is an error. Why should they want the auntie or the uncle to be used?
Or let me say
Just because they still want to present an inconclusive result to the public, like they've done to the toxicology, even the autopsy as we speak, because the autopsy was done in 2023 and the Lagos State government, they try to, you know, put the result of the autopsy under their desks, inside their desks. They did not bring it out. They did not publish the report of the autopsy. It was only the toxicology that they said they did in wherever they did it, and they brought inconclusive results that, you know, they published, that we saw, that they said the result was inconclusive. And now they want to also bring a result of this DNA. They want it to be inconclusive because the DNA official said that one out of four results comes to be positive. One out of four. That means 10%, 10% is, you know, the probability of Mohbad getting, of them seeing the accurate results is zero, the way they are talking. Okay, so there's no need for them to say they want to use aunties or uncles. So they just have to abide by what Baba Mohbad said. And it was Baba Mohbad that called for DNA. So how come would the government now want to enforce this? How come would the government want to enforce this on Baba Mohbad's throat? Why would they want to force Baba Mohbad? Why would they want to force Baba Mohbad into doing the DNA with uncles or aunties, according to the DNA officials? Why? Why are they trying to force Baba Mohbad to comply with them? This is absurd, okay? This supposed not to be so. Baba Mohbad should not comply with them. And for Baba Mohbad, for us to know that Baba Mohbad is not complying with them, so Baba Mohbad has success, the lawyer to Baba Mohbad, Ogungbe and Ogungbe, has successfully written back to this, what's it called, to these people, to the DNA officials, asking them why would they want to use the samples of the aunties or the uncles? Why are you choosing that option? That option should not be accepted. The option, you shouldn't even bother to say you are taking that option. Okay, so let me read. So let me read the chat between the Baba Mohbad's lawyer and the DNA official's lawyer. Okay, so it reads, it says, "Good afternoon, I am the," okay, this is the welfare officer. Okay, you know that the court has handed over the DNA case to the welfare officers, that it is the welfare officer that will take in charge, that they want to, you know, to take in charge, excuse me, sir, excuse me guys, so that they are the one to take in charge of the DNA. So now the welfare officers are now writing to the lawyer Ogungbe and Ogungbe. So this is what they chatted. So the officer wrote, Good afternoon. I'm the social welfare officer assigned to Aloba case from the welfare department in the state. I was given your contact information by the courts 1 Ikorodu. Yeah, okay. I was given your contact information by Court 1 Ikorodu, sir. I have been able to secure a center for the test, and I have some information for you concerning your client. Anyway, I would like us to fix a day to meet with other party at Court 1 in Ikorodu to discuss about the logistics and the requirements of the test center, sir. Thanks. So, in this, you know that the last time that they talked that their discussion was about how the DNA, how the samples will be transported to abroad, right? Now they, you know, then they said, okay, Baba Mohbad will be the one to pay, and the test will be taken to an unknown hospital, a DNA center abroad, where Baba Mohbad or Wunmi will not know anything about it, that Baba Mohbad will be the one to fund it, this and that. But later, from nowhere, they came back and tell Baba Mohbad, the name of the person is not there. It is not there. It is not there. They covered, it is not there. I didn't see it. So I didn't see it. So, you know, all of a sudden, the welfare officer came back and changed it. They changed it within themselves without even informing Baba Mohbad. Okay, they decided on their own without even seeking the consent, without seeking the consent of Baba Mohbad and his lawyer that, ah, no, we are not taking it abroad again. No, that we are going to do it anyhow, anywhere, anyhow here in Nigeria. Okay, they did not even inform them. They just came all of a sudden to say they, in fact, it was imposed. It was an imposed, you know, they imposed this on them that, okay, you know, they did not even say prior to what we've discussed earlier. No, he didn't say that. He just came and said, okay, I have found. I have found. Why would you tell me you have found? Our last discussion was that we are taking this abroad. Okay? That was our last discussion. But you just came here now and you said you have found. Was our last discussion about how you will find a DNA center here in Nigeria? Have we discussed about how we are going to be looking for a DNA center here in Nigeria? No. Eh? No. So why must you now come here and tell me that you are found? Did I tell you, did I give you go ahead to go and be finding a DNA center in Nigeria? Was that our last discussion? Was that our last discussion? No. No. Okay? So he just came and said that I found a DNA center here in Nigeria. So the next thing is that just tell your client and the other one, you know, we should fix a date that will come and meet in the court so that we, blah, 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 blah. Okay. And the lawyer now replied, please, whose voice note is this? I don't understand this explanation. That was Ogungbe and Ogungbe. I don't explain, you know, I don't understand this explanation. So this voice note was the one I played. Okay, so after that chat, he now dropped a voice note. So Ogungbe now said, who is this? I don't understand this your voice note. So Ogungbe now said, good afternoon, I'm the social, okay, okay, okay. Now he copied that chat and he now talked about it. So when you see that good afternoon, that message that the welfare officer wrote, so Ogungbe now copied it. That good afternoon, I'm the social welfare officer, whatever, whatever. So Ogungbe now said, I will revert on this after I have spoken to my clients. So the voice note is from the DNA center in order for you to prepare your client for their requirement. Can you imagine? So the welfare officer said, this voice note that I sent, it is for you. It is for you to prepare your clients, okay, for their requirements. All right, prepare your clients. So Ogungbe now wrote on the 12th of December, "Dear Madam, on behalf of the Aloba family, we respectfully acknowledge receipt of the updates regarding the DNA procedure for the paternity verification of Master Liam. We appreciate the efforts of the court and your office in seeking to ensure transparency and fairness in this matter. However, we wish to formally communicate the position of the Aloba family as follows." So the Ogungbe now said, these are the requirements, these are the position of the Aloba family in this DNA case, in this DNA case. These are their position. These are their position and nothing but it. Number one, rejection of the opinion presented. So now the first of it all was to reject that substitutes the biological sample of the late Ilerioluwa Aloba Mohbad with that of any other relations, including an uncle and siblings. Can you imagine? Look at them. Look at them. Asking them, asking Baba Mohbad, eh? Telling him that that they are going to use uncles, aunties, uncles, aunties for what? They didn't even talk about brother, sister. You know that if they say brother, sister, that one is even closer. That one is even closer. And why? Why going so far? Why going that far? Why going that far? Why not even the immediate family? Why going that far? Uncles, aunties, why? Why the extended family? Just to make sure that everything comes flopped. Okay, so they said, let me read the first option again. The Aloba family is not pleased with the current option proposed. After careful consideration, the family cannot accept any procedure that substitutes the biological sample of the late Ilerioluwa Aloba Mohbad with that of any other relative, including an uncle, auntie, sibling, parent, or extended family member. Number two, demand for a postmortem parentage test only. The family insists strictly on a postmortem parentage DNA test, meaning that only Mohbad's direct tissue sample must be used for the analysis. This may include bone, tooth, or preserved body tissue, depending on what is available and viable to, I mean, viable for forensic extraction.
So number three, concerns over possible inconclusive results. We also, okay, the purpose of requesting this DNA test is to finally clear all doubts surrounding the paternity of Master Liam. Therefore, using any sample that is not directly from the deceased defeats the very purpose of the exercise. So number three, concerns over possible inconclusive results. We also wish to draw attention to the voice notes earlier shared, where it was clearly stated that tests done using relatives such as an uncle, sister, grandfather, grandmother, or siblings may return inconclusive. This reaffirms the family's insistence that only Mohbad's own biological tissue should be used to guarantee scientific accuracy and eliminate ambiguity. Requirement for tissue-based DNA testing abroad. Given the sensitivity and high stakes of this matter, the Aloba family is not comfortable using any local Nigerian laboratory, as this poses a risk of compromise, contamination, or interference with the process. The family therefore requests that the DNA analysis be conducted only in a reputable and internationally accredited laboratory in the US or the UK, where forensic DNA testing, including tissue-based postmortem parentage analysis, is routine and reliably performed. You see? So this is the response of the Alobas. This is the response of the Alobas. This is our stand. This is our stand. Our stand is our stand. This was the reason why we called for DNA. We called for DNA, not the government. The government did not see DNA as a tool or as a weapon. That was the stand of the Alobas. Right now, Wunmi came out to do some damage control. She came out to throw the lawyer under the bus. She came out to make Baba Mohbad, to make Baba Mohbad a nonchalant, as in a non, I mean, he made him a non-living thing. He made Baba Mohbad to look as if he doesn't even know what he wants. As if Baba Mohbad, he made Adex, get out of here. I will not make you, mo tẹ̀ máa block ẹni. Bring another account. Wọ́dà. Bring another account. Máa block ẹni. I have zero tolerance for you this evening. I will not even tolerate you. I don't want that nonsense. Do you understand? Do you understand? So, Wunmi made Baba Mohbad, eh? He made him to feel less of himself. Yesterday, when he was speaking, when she was
Mami jayé lọ jàre, ọmọ ló jàre.
Mr. Bàtà, ṣé wọ́n tún bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n bẹ́ẹ̀ ni?
Wọ́n ké o.
Wọ́n ní kékeré. Wọ́n mi máa ń ṣe injection ni mo fún wọn. Hospital.
Now, you will now ask that what gave this girl that confidence? That what gave her that confidence? Pé ṣé wọ́n tún ké ni? So you see that tone of, "Ah, Mr. Paita, ṣé wọ́n tún ké ni?" That means pé èmi ò máa tẹ̀ rí tí wọ́n ro. That means I did not even, me, I no even think about this justice. Ah, me, I no even think about anything of such. Ah, abeg, me, I don even move, I don move pass all these people wey be say, shey dem still dey shout ni? Shey dem still dey palantia ni? Dem still dey shout? Ah, hey, in 2026, ah, hey, na wa o. Ah, I mean, I no dey for all those level. Me, I don move. I don move. Shey dem still dey there? Ah, hey, abeg o, abeg o.
Wọ́n ké yàtì. Ah. Wọ́n ké yálà yòlò.
Dem go cry. Dem go cry blood. Na wetin she dey talk be that, say DNA. But now, that confidence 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 dey there. No DNA, no burial. No DNA, no burial. Una go kpai, una go kpeme. Ah, no DNA, no burial. No DNA, no sharing of properties. Na wetin she dey talk be that. Is the confidence for me, person wey talk say he no go do DNA. Now, come dey talk say no DNA, no burial. Na we get court. Na Liam dey dictate. Who be Liam? Who be Liam? Hey, who be Liam? Abi na im papa? Shebi una dey see when Comfy dey talk say shey una think say na una papa get final say? Una think say na una papa get final say? No, na Liam get final say. Na Liam be the determinant. Na Liam dey rule the court. So no be na papa, no be him get the papa, no be him get the papa, no be him get the final say. Na Liam get the final say. How e be say na Liam get final say? How e take be say na Liam get final say? If no be the confidence wey the papa Liam give this girl say, I say go sell. I say no worry, sell. Everything is settled. Everything is settled. Go and drink water and drop cup. Everything is settled. Is the confidence for me? Look at this girl. Is the confidence for me? Make una dey cry. Make una dey palantia. That one, I no even see una. Eh? Maybe me for court. Let's go and meet in the court. Na Liam, na him be the determinant. Na Liam, na him get the case. Na Liam get the case. Who be Liam? Can you hear me now? Can you hear me, Mommy Allspice Ekrolema? Can you hear me now, Mommy Leri?
Can you imagine? Shey you see? It is the father of Liam. Because who is Wunmi? Ask yourself, who be Wunmi? Abi una go tell me say Wunmi na the first lady for Lagos State. Shey Wunmi be the first lady? Eh? Shey na im be the first lady of Lagos State? No, no be Wunmi. But the father of Liam, na him dey hold that case. Na him dey do the case. Na him dey do anyhow for court. Shey you see? And dem don give am the confidence say, no worry, go and be drinking water and be dropping cup. Honestly, go and drink water and be dropping cup. Go and sleep. Nothing go happen. Na Liam na him get case. No be Baba. He say, shey na think say na Baba get case? Na think say na Baba be the case determinant? No, na Liam o. Who be Liam? Shey una hear? Una hear? So when I'm saying that Baba Liam is the one holding the case, Baba Liam is the one spoiling things. Baba Liam is, go to police station, you go meet Baba Liam. Go court, Baba Liam dey there. Go Abuja, Baba Liam dey there. Go anywhere, Baba Liam dey there. Even Mohbad don talk am, but Mohbad know before he kpai. Mohbad talk say, I know say I no go fit do you anything. I know say I no fit do you anything. Why? Because he know the person wey be say he knack Wunmi give am belle.
Ẹ máa ṣeré kiri, ẹ máa rojọ́ lẹ́gbẹ̀dẹ̀ lọ́la ìṣẹ̀gbọ́n. Ẹ máa rojọ́, rojọ́, rojọ́.
Ní sùúrù, ọmọ mi, wọn gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ta ló náà ní final say?
Liam ló ní final say, àbí tó daddy kí yóò sọ fún yín. Ẹ lọ bèrè lọ́wọ́ daddy yín nǹkan tó daddy yín rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ bèrè lọ́wọ́ daddy yín.
Damage control. Ẹ lọ, go and ask your daddy, Baba Mohbad. Go and ask Baba Mohbad wetin him eyes dey see for court right now. Wetin he dey see for court and wetin he dey see. Wetin Baba Mohbad dey see be say this update wey come out so, wey court talk say lie lie o, we no dey carry Mohbad go anywhere o, we no dey carry sample go anywhere o, na here we wan take do this thing. Na here, either you like it or not, na here. Na wetin Baba Mohbad eye dey see, na im be that o. Na im wetin this girl come outside, come dey drag Baba Mohbad, say yes, shebi you don see my hand now. You know say person big, I mean, person pass person. All animals are not equal because one is more equal than the other. You see? Na wetin dey tell Baba Mohbad be that. As the court dey force doing DNA in Nigeria, eh? Na wetin court dey force am on top of Baba Mohbad head say you must do am for Nigeria o. Na wetin we wan do be that, and na wetin we go do be that. Na wetin this girl dey use dey drag Baba Mohbad be that o. As this girl dey drag Baba Mohbad for court like this, I mean for public like so, I mean like this, na wetin Baba Mohbad dey face, na im be that. Na wetin Baba Mohbad dey face in the hand of this girl and the court be that, and in the hand of Baba Liam. Just because the court dey force this DNA, say make Baba Mohbad do DNA for Nigeria, e dey force am on top of Baba Mohbad head. Baba Mohbad say no. Na wetin this girl say Baba Mohbad eye dey see be that. Say dem go use im eye see shege. Wetin you want, we no go want am for you. Na wetin we want, na you go do, because na Liam na im dey rule the court. You see? Did you see? Say because na Liam dey rule the court. Na Liam get, na im be the determinant. Therefore, wetin Liam want, na you go do for Liam. Wetin Liam want, na you go do. You see? He say Baba no tell us wetin eye dey see o. Wetin eye dey see apart from this force wey una dey force this thing for Baba Mohbad throat?
Daddy yín wà lórí hot seat lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lọ bèrè lọ́wọ́ daddy yín.
Bẹ́ẹ̀.
Can you imagine? Your daddy is in the hot seat right now. Go and ask him. Go and ask him. Your daddy is in the hot seat. Go and ask him. Hey.
Mummy Spice, ó ga, ó ga jù, ó ga jù. Say Baba, say the court no go gree for Baba Mohbad. Say na wetin Baba Mohbad dey face be that. Say Baba Mohbad no go tell you, no go tell you the truth o. Na wetin dey face. Go ask him na, go ask him wetin dey face. See the confidence. See the confidence. Ah, may we never see this type of girl in our entire life. In our entire life, may our children never waka waka reach this girl, this type of girl. This girl na menace. This girl, if e happen to you, in fact, it is just like, God forbid, when cancer happen to somebody. When cancer happen to somebody, so if you no come get person near body wey be say e go dey follow you, dey help you dey fight this battle, you know say this girl as a cancer so, e go don eat up Baba Mohbad flesh finish. Ah, God forbid. God forbid. He say Baba Mohbad dey on the hot seat. Baba Mohbad no tell us wetin e dey face. Wetin Baba, abi na you no come give us the update? Baba Mohbad give us the update, he give out the update. But you, you no gree give out the update. Why you no gree give the update? Why is it that you are coming out to do damage control, to mess up Baba Mohbad this thing? But you cannot give us the update. As e be say Baba Mohbad no tell us so, why you no fit come tell us? Why you no fit come tell us wetin Baba Mohbad eye dey see? Why can't you come and tell us? Eh? Come and tell us now. Come and tell us wetin Baba Mohbad eye dey see. But you cannot say it. You cannot tell us. You cannot. But Baba Mohbad gave out the update. But you cannot do that. You can't do that. If to say na true say Baba Mohbad dey face wetin you dey talk so, I see the way wey you dey take talk am so, eh? You for don come outside, come give out the update, but you can't. You cannot, you cannot. Olóṣì ọmọ.
But daddy yín ò ní bọ́ta wá sọ fún yín. Bóyá daddy yín ló ní final say, bóyá Liam ló ní final say.
Bàtà ló tó platform o, I no dey here today, tonight o. Mo ti sùn.
Àgbọ̀ yín
Bàtà ló tó platform o.
Ọmọ ẹ má bínú. Èmi àti ń dìde láti club sí, mo kàn ń gbọ́ pé Mr. Baita ló ń ta, mo pé Mr. Baita tún stress ara wọn 2026. Ẹ fa people ilẹ̀ náà, ẹ kọ́ máa sọ̀rọ̀ náà làwọn.
Ṣé stress ara mi, ẹ kí wá sọ̀rọ̀ Trump ni.
Ok, mo náà mo rí pé ló sọ̀rọ̀ díẹ̀ yẹn, dẹ́ fẹ́ wọ́n sílẹ̀ kó máa rojọ́ lọ náà. Ṣé tí wọ́n bá rojọ́, báwo nínú àwọn títí wọn, báwo lọ fẹ́ sùn lálẹ́? Ẹ jẹ́ kó máa rojọ́, kó fún wọn ní fọ́ọ̀bù náà. Kí daddy wọn bọ́ sí court, kó wá máa bá wọn máa sọ gbogbo eléyìí. Ṣé ti gbọ́? Ẹ bọ́ sí court ní online, ẹ kí daddy yín bọ́ sí court of law, kó wá bá wọn máa sọ pé Liam is a bastard. Ẹ mọ mẹ̀mẹ̀, ẹ mọ fíìmù ṣá.
Online lọ tilẹ̀ sọ̀rọ̀ bí.
Ẹ na online lọ wà náà. Ẹ ń ṣe 2023, 2024, 2025, daddy yín wá ní ayé, wọ́n ti bá ayé yín jẹ́. Má bínú, ọ̀rẹ́ mi, mo ti ń rojọ́ jù. Má bínú. No, no, ó ní pé òun mọ tó ṣẹlẹ̀ ní pé Mr. Baita ń sọ̀rọ̀ díẹ̀ ní ó ń dùn mí. 2026. Mr. Baita, ẹ má stress ara yín. Ẹ jẹ́ kí daddy wọn bọ́ sí ti court, kí daddy wa bá wọn máa sọ gbogbo ilé.
Ṣọ́ ẹ̀yin èèyàn bíbá iṣẹ́ ń gbọ́, ọmọ mi ní kẹ́ má disturb ara yín.
Ẹ má stress o, ẹ ti sọ̀kan fún yín, tó bá ti ń rojọ́ díẹ̀ ní ṣá, ẹ máa rẹ́rìn-ín.
ṣé mi kẹ́ wà o,
Ẹ mọ reason, kò ń ṣe ẹ̀ka tó ń ṣẹlẹ̀ ní online ló ń ṣẹlẹ̀ court o, ẹ má worry tí kọ́ bọ́ sí, kí lọ́ọ̀yà ayélujára wọn kó bọ́ sí TikTok, ẹ kó bọ́ sí court, kó wá bá mi sọ
bush. Ṣé Liam sì wà wake up?
Liam, come and say hi. Come and say hi to Mr. Fighter. Okay, wanna watch Baby Shark? Okay, bá mi ò bá mi play ẹ̀ fún. Kí daddy wọn bọ́ sí kíní. See, you know what? All these things that they are saying.
Ọmọ ò tí ì sùn láago 3 o.
Aláwa, àwa ń ṣó ń gbé lọ́wọ́ sẹ́, àwa ń ṣó ń gbé lọ́wọ́ sẹ́.
Ó wà vacation.
Ẹ kí sọ̀rọ̀ fún yín. Wọ́n ní láti sọ̀rọ̀ yẹn láti calm wọn down. Ẹ ti understand? Wọ́n ní láti calm wọn people Yẹn down. Bóyá má worry, online lọ wà.
Ṣẹ́rí, wọ́n ní láti calm àwọn people yẹn down. Àwọn wo náà calm down? Àbí wọ́n ló ń lọ sórí platform àwọn olórí burúkú yín tó lọ ń calm wọn down, tó lọ ń fún wọn lọ́rọ̀ tó tán fẹ́ gbọ́? Yes, reverse psychology. Ìwọ ló lọ ń fún wọn lọ́rọ̀ tán fẹ́ gbọ́ náà. Ọmọ òfò, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Tànà àwọn wo náà calm down? Àwọn wo náà calm down? Ṣebí wọ́n ló lọ ń calm àwọn tẹ́mì down torí pé orí pé olórí burúkú olórí wọ́n ti ń yarí fún ẹ náà, wọ́n ti ń yarí fún ẹ náà pé èwo lèwo ọmọ Lẹ́fì. Wọ́n ti ń bí ẹ̀ náà pé èwo lèwo ọmọ Lẹ́fì ẹ́. Pump her supporters because she knows they are getting disappointed. Exactly, that is it. Reverse psychology ni now. Ṣẹ́rọ́ ọmọ yẹn, ṣẹ́rọ́ ọmọ yẹn, ìgboro burúkú, ìgboro burúkú, ìgboro burúkú. Ẹ́ ta àwọn wo, àwọn wo? Reverse psychology ló ń lò ó, because you are the one, because you know that your supporters are disappointed at you. So you are, because ó ti rí pé bọ̀bọ̀ yẹn, kí lorúkọ ẹ̀, bọ̀bọ̀ tó ka kínní, tó gbé kínní jáde, tó gbé voice note yẹn jáde, Immunizer. Ó rí i pé Immunizer bọ́ síta, ó ti gbé latest jáde, òun lọmọ òṣì tó ṣe lọ sọ́dọ̀ wọn. No, ó rí i pé Immunizer ó gbé update jáde, òun dẹ̀rẹ́ ó yẹ kí lọ́ọ̀yà ẹ̀ ká ní pé ó favour wọn ni, ó yẹ kí a lawyer was supposed to come out to give that update. He would have come out to write epistles to update their supporters, but because they refused to come out, can you see what this girl is doing? Immunizer now brought out the update. Immunizer audio read everything, and you know that Immunizer's audience are more, the people hear him more than àwa táwa ń bíbá, ṣé you understand? So now it was it not the day Immunizer came out was when this idiot came out? It was the same day after tí Immunizer bọ́ síta. Ṣé ti rí aago 3 òru? Did you hear that? Aago 3 òru. Did you hear that? Aago 3 òru was when this platform to go and say all this that she's saying. Aago 3 òru. Can you imagine? Immunizer dẹ̀ ti jáde, ó dẹ̀ ti, Immunizer has posted that video láti bí, yes, aago 3 òru. Immunizer dẹ̀ ti post kíní ẹ̀ láti bá bí ìrọ̀lẹ́ àbí lọ́sàn-án. So she was not thinking of what to say, how to come out, how to come and tell what to say, to what to deliver to her disappointed supporters. Ṣe rí time tó fi bọ́ síta? Àwọn fúnra, they are even the one that revealed the time that Wunmi came out. 3 a.m., 3 a.m. No sleep for the wicked. No, she came out to do that damage. Sleep for the wicked. No, she came out to do that damage. 3 a.m., 3 a.m. No sleep for the wicked. No, she came out to do that damage control because they are already somehow, they are already disappointed. Ṣó ti yé yín pé ṣebí you said, ṣebí what we said was that how to do that damage control because they are already somehow, they are already disappointed. Ṣó ti yé yín pé ṣebí you said, ṣebí what we said was that how to do that damage control because they are already somehow, they are already disappointed. Your this thing are not, they are not saying that they are doing it in Nigeria. Why that sudden change? Thank you, ma Eshema. Why that sudden change? So she immediately came out to come and do that damage control. Ah, Bàbá yín kò sọ nǹkan tó ń face, ó ń face nǹkan lọ. What is he facing? What is he facing? Your bàbá yín is in the hot seat. Bàbá, hot seat for what? Hot seat for what? What is he facing? Nǹkan tí wọ́n, you guys are just making, but you are just trying to force Baba Mohbad to accept what he was not supposed to accept, and he say, "No, I'm not accepting it. This is my stand and I stand by my stand." Wùmí, ò lè lọ, ò lè lọ, ò lè lọ sẹ́ẹ̀.
Court of law lèmi deal pẹ̀lú, èmi ò deal pẹ̀lú gbogbo online.
Can you imagine? I am dealing with the court of law. Court of law mo ń deal pẹ̀lú just because the father of your baby has bought the court of law. And he said, mistake tẹ́ máa ṣe tó máa jẹ́ kí bàbá Mohbad kó laugh last, ẹ máa ṣe mistake yẹn. No how. Go and write it down. Go and write it down. That mistake that you all will do it, that you all will do in that court, the judge and every one of you, that it will be obvious to the world that you guys are deceiving yourselves. That mistake, you will do it for Baba Mohbad to laugh last.
Pé Mr. Pẹ̀tà wá sí online, wọ́n kàn sọ̀rọ̀. Ah, mo ní dì jẹ́ ká bọ́ sí live, jẹ́ kí n bá Mr. Pẹ̀tà sọ̀rọ̀.
Ọmọ mi tó gbọ́ pọ́ tí mẹ́jẹ̀ lọ sí White House.
Kò sí wàhálà, èmi wà, mo wà, èmi wà fún everybody wọn.
Mo náà ti
Ẹ wọ ẹni sọ fún 2026 yìí, kò sí àyè negativity, ẹ ti understand? Everybody máa enjoy ni. Ṣé tó bá ti bọ́ta, tó bá ti ń parọ́ yẹn, ṣáà máa rẹ́rìn. Ẹ wo, mo ń sọ reality fún yín, àwọn irọ́ yẹn ò dé court of law o. Ṣé ẹ
Àwọn ìbejì kọ́ṣọ́ mú yàn.
Àwọn Mr. Àwọn sister tèmi ò ní sọ̀rọ̀ fún yín, àwọn Mr. Pẹ̀tà ò ní sọ̀rọ̀ fún yín, bọ́ ẹ kì í sọ̀rọ̀ fún yín, court of law. Dàdá tí wọ́n wà lórí hot seat o. Tó ti yé yín bọ̀, ẹ má lọ fà mo tí wọ́n máa sọ pé kíní kan kíní kan tó ń blab yẹn, ṣàfihàn wọn sílẹ̀, online lọ wà. Bóyá láti wọn ló ní right, bóyá Liam ló ní right, a máa pàdé ní court of law.
Bóyá Ọ̀yà wa lọ bá fáwọn ìbejì lọ́yàn.
Ẹ ti understand? Ìbejì wo?
Ìbejì tó bí 2 weeks ago.
Orí yín ò pé, orí yín ò pé. Ìbejì, ìbejì, ìbejì. Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ ìbejì, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ pò bímọ kan àwa ń bìbà. Ìyẹn ò kan àwa. Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ ìbejì, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ pò bímọ kan àwa ń bìbà. Ìyẹn ò kan àwa ń bìbà. Ìyẹn ò kan àwa. Gbogbo ṣìtẹ́, because you know that the social media is quiet. You know that everywhere was quiet then, níbi last week, 2 weeks ago, gbogbo ẹ rí i pé everywhere was quiet. Okay, so you now thought that you would bring that one, that you will bring that one for us to be talking about. And to your amazement, to your disappointment, we did not even talk about it. We didn't even talk about it. Nobody talked about it. Orí yín ti burú. Ṣe rò pé àwa wà fóṣì òṣì òṣì tẹ̀ ń ṣe ni? Ṣe rò pé àwa fóṣì tẹ̀ ń ṣe ni? Nobody talked about it. I even saw it. No, nobody carried it. I did not even carry it. God forbid. Ta lẹ rò pé fẹ́ máa stress? You will only stress yourself. Okay, you will only stress yourself. Eh? Ṣe rí, it was Wunmi. Wunmi ló gbé rumour yẹn jáde with fake account láti máa fi stress àwọn èèyàn, thinking that a tún máa rí yẹn sọ, because ṣe mọ̀, for like be 2-3 weeks we didn't talk about her. We did not even talk about her. No stress in 2026. Tí bá ti sọ eléyìí sí, tí mo ti sọ lẹ́ni, bóyá mo tún mẹ́nu lọ síbẹ̀ lọ́la, mo kàn ra mẹ́nu lọ síbẹ̀ lọ́la, màá tún ṣe kíni, ṣe kíni, àá tún keep quiet. Ẹ̀rọ orí yín ti dàrú. I am too busy for this. I am too busy to be used. I can never be used. Láíláí, no distraction. Tí mo ti sọ lẹ́nìí, màá tún, bóyá mo tún mẹ́nu lọ síbẹ̀ lọ́la. Tí mi bá dẹ̀ mẹ́nu lọ síbẹ̀ lọ́la, àá tún keep quiet, àá tún keep quiet. Tutu ó tún wá tún da another update tá a bá tún gbọ́. You are very foolish. We are too me we are too me I'm we are too me I'm too busy for this. I'm too busy láti máa sọ̀sọ́kùsọ. Orí ẹ̀ yí dànù, ẹ orí ẹ̀ dàrú. Ẹ ti mẹ́tò ẹ. Why is my life, why is it freezing? Dàrú. Ẹ ti mẹ́tò ẹ. Why is my life, why is it freezing?
Tó ṣe ń freeze. Ó wá ń reverse ọ̀rọ̀ yẹn, wọ́n tẹ́ pé ó bá wí nǹkan tó ń bẹ́ fíra sọ̀rọ̀ yẹn, ìwọ tẹ́ pé ìwọ ló bá wí nǹkan tó ò rójú ráyè gbọ́ tọmọ, ò gbọ́ tara ẹ̀ débi tó ti ń gbọ́ tọmọ, ò rójú ráyè rí tara ẹ̀ gan sẹ̀ dèpòdépò pé òun rójú ráyè rí tọmọ, ò rójú ráyè rí tara ẹ̀. Are you not ashamed of yourself? Eh? Wo bọ́mọ ti ṣe rí lọ́wọ́ ẹ̀, wo nǹkan tọ́mọ dà lọ́wọ́ ẹ̀, wo nǹkan tọ́mọ dà lọ́wọ́ ẹ̀. Àwọn tó wà ní party gan, wọ́n ń wo ọmọ yẹn ni pé kí ló ń ṣe ọmọ yìí, irú ọmọ wo lélẹ̀? Lady kan wà bẹ́ẹ̀ tó kàn ṣáà wọ́n gbọ́mọ tẹ̀lé, só kàn ṣáà wò pé kí ló ń ṣọmọ yìí, pọ́mọ yìí ò ná máa. Ó wò pé ọmọ yìí ò ná máa. Ẹ wo bó ṣe ọmọ kékeré tó ṣe wáyín sábọ́, wọ́n ọmọ kékeré, wo shape irun ọmọ ẹ, wo irun orí ọmọ ẹ, irun orí ọmọ ẹ gan is not healthy. Irun orí ọmọ ẹ is not healthy. Irun ti padà lórí ọmọ ẹ, irun ẹ ti padà. Tó bá sọ pé irun padà lórí ọmọ lọ́dọ̀ wa, ìyẹn ni pé ọmọ yẹn, ìyà ń jẹ ọmọ yẹn. Àwọn ọmọ tí ìyà máa ń jẹ tí wọn ò lè tọ́jú, àwọn ọmọ tí ìyà ń jẹ tí wọn ò lè tọ́jú, tẹ́ pé ó ti hàn eyín wá pé 1 million sẹ́nu ọmọ ẹ. Wọ ẹ wo bẹ́nu ọmọ ẹ ṣe rí, ò tọ́jú ọmọ, aago 3 òru ọmọ ò lè sùn. Báwo lọ láì ṣe pé kínní, ọmọ kékeré, ọmọ kékeré kó má lè rojú oorun. À ó ga fún ẹ o. At least 9, ó pẹ́ jù, ó pẹ́ jù ní ó yẹ kọ́mọ ti sùn ní 9, ó pẹ́ jù, so that a lè sùn longer time, a lè sùn. Ọmọ kékeré, wo nǹkan tó dà lọ́wọ́ ẹ. Ó dàbí ìgbà tí wọ́n bá gbọ́ ọmọ yẹn dání lọ́dọ̀ wa, kéèyàn bímọ kékeré báyìí, kó gbé ọmọ dání, kó má tọ́jú ẹ̀, kó tún máa dókòlé lórí. Bí ìgbà tí wọ́n bá ń dókòlé ọmọ yìí lórí ni. Wo bọ́mọ ṣe, wo nǹkan tọ́mọ dà lọ́wọ́ ẹ̀. It is not by you wearing cloth. Aṣọ gan ò yọ lára ẹ̀, aṣọ ò yọ lára ẹ̀. Bàtà tó wọ̀ gan-an, ó dàbí ẹsẹ̀ òsì méjì ni. Wo bàtà tó wọ̀ sẹ́sẹ̀ ọmọ, àkúkú mọ̀ bóyá ẹsẹ̀ òsì méjì ló wọ̀ sí, bóyá ẹsẹ̀ ọmọ yẹn lórí bẹ́ẹ̀. Ẹ́ wo nǹkan tó sọ ọmọ dà, wo nǹkan tọ́mọ dà lọ́wọ́ ẹ̀. Wùmí, wo nǹkan tí ọmọ dà lọ́wọ́ ẹ̀, wo nǹkan tí ọmọ dà lọ́wọ́ ẹ̀. Ó lọ ń ṣe damage control bẹ́ẹ̀. Orí báyìí ẹ̀ ṣe làbàskẹ́ṣì, orí báyìí ẹ̀ ṣe làbàskẹ́ṣì mú gbà ọlọ́ọ̀sẹ̀ olórí burúkú ọmọ òṣì játijàti. Wo eyín ọmọ, eyín ọmọ kékeré, ọmọ kékeré tó yẹ kó fine, ọmọdé tó yẹ kó fine, ọmọ kékeré tó yẹ kó fine, tó yẹ kó wà presentable. Woman yẹn gan wo ni, ó wo tìyanu tìyanu pé ah, báwo lọmọ ṣe rí bí eléyìí? Woman yẹn wo tìyanu tìyanu ni pé ah, kí ló dé? Ẹ́ ṣé ń sìn ṣé lórí Facebook? Nonsense. Gbọ́mọ dání, wo nǹkan tọ́mọ dà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run má jẹ́. Ah, wo nǹkan tọ́mọ ṣe rí. Tí ẹ bá téèyàn bá bí ọmọ, tọ́mọ yẹn bá wà presentable, tẹ́yìn ò bá tẹ̀ tí tẹ́ ẹ̀ bá tí ì róúnjẹ jẹ, tẹ́ bá ti jẹ́ kọ́mọ yẹn jẹun, ó ti tán, ó ti tán. Ẹ̀ẹ́ tẹ́ ẹ bá tí ẹ bá tí ẹ bá rí tí ẹ bá rí tí ìyá ò bá róúnjẹ jẹ, tọmọ bá ṣáà ti jẹun, ó ti tán o, ó ti tán. Because ọmọ yín yẹn, òun náà máa fi wòwò yín, náà máa wò mọ́ yín lára. Ọmọ yín, tọmọ yín ò bá ṣe rí, thank you ma, ẹ ṣe mà, tọmọ yín ò bá ṣe rí, tí ò bá wà presentable, aṣọ òṣìwò lẹ́yìn wá ń wọ̀? Aṣọ òṣìwò lẹ́ ń wọ̀? Ẹ́ wàá kó ọyàn síta, wàá pọ́n gbogbo ẹ̀, wàá pọ́n síta. Wo bọ́mọ ṣe dà lọ́wọ́ ẹ, wo bọ́mọ ṣe dà lọ́wọ́ ẹ. Ẹ Mohbad, ẹ Liam lòun ló ń take the kínní, Liam òun ló ní control, òun ló ní control kínní kan, òun ló ń control court.
Yeah. Adébánjọ Cynthia Ọmọwùmí. Ah.
International passport. Yeah. Adebanjo Cynthia Omowumi. Ah. International passport. Adebanjo, where is Aloba? And November of 2024, like a year, that's literally a year ago. Wunmi wan japa, she wan run comot Nigeria. When the DNA case and everything, like, they never get justice for her baby father, Mohbad. Wunmi do international passport. Wan japa, she put Adebanjo. But in real life, she's claiming Wunmi Aloba. In court, she's claiming Wunmi Aloba. But international passport, legal passport, she put Adebanjo.
No be juju be that? Ẹ fi gbogbo bẹ̀yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Fabulous, ẹ fi yẹn lẹ̀.
She was like, I dey hear she dey talk say Liam has the final say. I don't. Liam has the
Mo mọ̀ bó ṣe jáde, mo mọ̀ bó ṣe jáde, bọ́ ẹ fi gbogbo wọ̀nyẹn lẹ̀.
Like, has it been legally sanctioned that Liam is Mohbad's biological son? Like, you guys are here to do the DNA. Like, you are not legally, like, binded to Mohbad. You are just a baby mama. Wunmi Adebanjo. When I dey tell una say dem dey use una head, Nigerians, you think say I dey joke? You dey use that una head, eh? You see, fight wey una dey fight, eh? Dem go imagine say, you know say that time, I dey hear say she was trying to seek asylum. You know say Regina Daniels now, you know, asylum na she seek for UK. Asylum. Asylum. So she was trying to, you know, visa or process USA visa and some other. She was denied. Wunmi Adebanjo. Ah, àwọn èèyàn burú. You see, her date of birth, 1999, 26. She'll be 27 this year. She issued it 19th of November. Adebanjo Cynthia Omowumi, Federal Republic of Mohbad died in 2023, right? Mohbad died in 2023. Make I come burst your head. See, at this point, you guys have to give me immunizer my flowers and my respect. Let me burst your head. Most of you think, "Oh, we hate Wunmi." Bro.
Ṣé ẹ ti rí ọ̀rọ̀ pálí yẹn? Ẹ mi ò ní sọ much lórí ẹ̀. Ṣó ti eyín? Ọ̀rọ̀ pálí yẹn, mi ò ní sọ much. Ṣé ẹ rántí ìgbà kan tí mo ní pé mo nídìí kankan, pé mo máa inbox àwọn èèyàn kankan? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí? Ṣáìjọ ẹ bá mi kọ́, ṣé ẹ rántí? Okay, about that passport, how that passport take surface. I know say Wunmi people dey here. I no go talk anything. Shey you get? I won't say anything. You remember that day that I came out, that I said that we need something, we need money? Shey you get? That I said we need money, but that I will inbox some people. Do you remember? Do you remember when I said it? Please, do you remember? Ẹ bá mi kọ, please. Do you remember when I said we need some money for something, something, that I will inbox some people? But unfortunately, I didn't inbox anybody. Child of Grace, you remember? But I didn't talk about it again. I said we need money, that I will inbox some people. I said it. Yeah, I said it there, but I did not now inbox. I didn't inbox anybody. Yeah, I didn't inbox anybody, but the thing, The thing is because what I really want, I won't say much, okay? But what I really want is not, it has not, kò tí ì bọ́ sí, ṣé you get? It has not been successful. So that's I didn't inbox anybody for the money. I didn't inbox anybody, but one way, one way, it surfaced. I know how it surfaced. Shey you get? I know how it surfaced, but I'm not going to say it because Wunmi olórí burúkú aláyébàjẹ́ and Temi ìyàwó arọ, all of them are here. Shey you get? So I won't say it. Ó surface náà ni. See, there's nothing in this planet Earth that you think that, ah, I've done it, mo ti ṣe ní ìpamọ́ wípé kinní kan kinní kan. Ẹ gbàgbé òṣì. E go come out and authentic. Yeah, focus. So and authentic, shey you get? So that is it. Let's continue.
I tell you, see, how I take like Wunmi, but how she take dey treat the situation. See, if Liam comes back like as Mohbad's legal son, bro, na us go even happy pass. But ṣe DNA ní ṣe DNA, twist the DNA, drag DNA, na wetin like. And I no just come online to chase clout. Yeah. Now let me show you since when I don get this passport actually. I don get am. See the date, 2025. I don get the screenshot of this passport, of our international passport. I don get that for hand since last year. Since last, do you know how many things I get for my hand? But oh, can you see now? I say if I want to chase clout like the mouthpiece, Mario, the man mouthpiece, you not think say, do you know how many things I get for my hand? Say, but see, ká fẹ́ ká ba ayé èèyàn jẹ́ ká èmi ò like it. But since this matter is in court, you see, shebi na him the welfare officer dey talk say they no fit use Mohbad. Where I see come? They cannot do the DNA in Nigeria. I've gotten this international passport in 2025. If na another blogger don get am, they go don sharply run post am. Did I post it? No. So you think I hate Wunmi? When I have something like this, only thing Adebanjo, gbogbo analysts and all the analysts have been doing is these days, like, I didn't even mention it. Yeah? 2025, now I don get this thing for my hand. Imagine how many things I also have. I choose not to post because we no be say we wan make wahala, just dey make this thing, just make this case soft. People wey dey use am chase clout, make dem shut up. But Wunmi, ọmọ where ọ̀nà tó ń tọ̀ yẹn o. He came on TikTok, was it not 2 days ago when they are saying that kìnìkan kìnìkan, they are on the hot seat, Baba Mohbad is on the hot seat, say Liam has the final say. Who is Liam? Who tell you say Liam? But there's another thing, but I won't mention it. Step by step, never worry. I just say make I show una Nigerians say we wey we don see am. E get why we dey talk small small like this. If you wan come fire, tá fẹ́ máa fire fire expose pé people's life go on. But no, Wunmi Adebanjo, and you want to be claiming Mohbad's asset. You are not an Aloba, but you want to be claiming Mohbad's asset. You are not an Aloba, but you want to say Liam is for Mohbad. You guys now think, what name do you think Liam is carrying legally? Think about it. That's an assignment for you guys. But what we have, Wunmi Adebanjo, 2024, she wan run. She wan run leave una wey dey fight for her. Ẹ̀yin máa bá jà fún Mohbad justice, but she go run go. She go leave una. I don't pity you Nigerians, because you will remain fool for life. You Nigerians, una go remain mumu for life. Most of you, because few of us at least, we are sane. Most of you will remain fool for life. Wunmi Adebanjo. Wunmi Adebanjo Cynthia. She's not claiming Aloba legally. International passport. She's not claiming Aloba. But online, in court, she's claiming Aloba. Mohbad's wife, for your Mohbad's baby mama. Àwa máa ṣe tiwa, Nigerians, we do our own too.
You guys should repost, better repost. Other bloggers, this is a secret tí mo ti show yín báyìí. Post it. If you like, don't post it, yeah? The few that are watching us, they are enough for us. We know that we came out to speak the truth, right, as it is. No matter how they try to twist the narrative. Tell Wunmi to now debunk this. Because or can she even, is that her passport? She cannot debunk it. Wunmi Adebanjo, Cynthia, where is the Aloba? And you are fighting for Wunmi Adebanjo instead of you to fighting for an Aloba. You guys, ẹ máa tó gbọ́n, don't worry. Let them continue to be using your heads. They are scheming behind the scene, but they are using your head. We twist narrative for una. But let me still use this opportunity to talk to my fellow Nigerians that want to be making money legally, yeah? Trading. Can be trading with Immunizer using expert option. Like
So that is it. That is just it. That is it. Ẹ ṣáàjà máa wòran, ṣó ti yín? Ẹ jẹ́ kí a máa ṣe kíni, ẹ jẹ́ ká máa wòran, ká ṣe bíi pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. So if you want to come up, you can come up for some time, maybe for 1 hour. Ṣé gbọ́? You can come up for 1 hour. Can you see the button? Can you see the button? The guest button. Àgàgà tó bá tutù. Àgàgà tó bá tutù.
Yeah. Good evening, Madam Mommy Comfy and the panelists, Agaga Toba Tutu, Wuraola.
Good evening. Good evening, Mama.
Trust me, trust no one, Mommy and Anike, and the commenters. God bless you, Mommy Comfy ẹ kú iṣẹ́. You know that voice message, I mean, that show of shame, Mama Tiposh, my fashionista, hello. Tí Wunmi ṣe that what we listen to. Good evening. It's just fake. She's really pained. It's show of shame. She was just repeating herself. Ẹ jẹ́ ká máa rẹ́rìn. Ẹ jẹ́ ká máa. It's like they just said, lọ kòkò wá sọ̀rọ̀. Nemesis have caught up with you, Wunmi. I forgot about your team. I'm not interested in them. You. Kíní yẹn ju ẹ lára ló ṣe ẹ má ẹ jẹ́ ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Nǹkan táwa máa ń sọ mí báyìí nìyẹn. Owó ló ṣe yẹ̀yẹ́ ẹ. Ìwọ ọmọ wọ́n ọmọ yẹn, honestly, I feel sorry for the boy. Ó tọ́jú ọmọ yẹn, it shows you are a wicked, nonchalant mother. Wo bó ṣe rí, makeup nìkan ló kàn ń ṣe àbí kí náà ti ń pè fẹ́ kọ́ ló kàn ń ṣe àbí kí náà ti ń pè fẹ́ kọ́ ló kàn ń ṣe àbí kí náà ti ń pè fẹ́ kọ́ ló kàn ń ṣe àbí kí náà ti ń pè fẹ́. Wo ilẹ̀ top tó wọ̀ white tó ń ṣe yẹ ayé ń fẹ́ ṣe yẹ̀yẹ́. Look at you, wo bó ṣe ṣe ọmọ ọmọ olúbọ kí o tẹ wá ojú. We are wicked o. Lọ mú ọmọ, mo ti sọ fún ẹ, pàṣán lọ́lọ́run fọmọ ẹ wá fi àjẹ́, ó ti mọ iṣẹ́ ibi tó fẹ́ ṣe. Sorry for that. You see, gbogbo tó sọ ẹ kí wọ́n ti sọ náà, bàbá bàbá wọn, you are exposing yourself more. O ní respect, o dẹ̀ sọ pé bàbá ọkọ ẹ̀ gbàtọ́ náà tún máa tó àṣírí tó tú. Why are you now Adébánjọ? I am married, my husband, my husband. Ẹ̀sìn ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ̀sìn ẹ̀ ní láyé níta. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yẹn is show of shame, reverse psychology. Ara ń tẹ ara ti show your voice. You kept on repeating yourself. Ìwọ ló wà ní the very very hot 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 seat. Issue ẹ jẹ́ ká ẹ má jẹ́ let listen to them. Once you come out and say that, tó bá dẹ lójú, ó yẹ kó keep quiet, kó jẹ́ kí ó kì í ṣèbí ẹ ti ní nǹkan tẹ́ fẹ́ ṣe, tọ́lọ́run dẹ̀ ti jù yín lọ. Inú àrà àtọlọ́run ló máa bá mi fi, ó máa fi sún ẹ pa àtìrandíran ẹ. I'm not interested in your followers or whoever, because they don't love you. Wọ́n kàn ń tì ẹ́ sínú igbó ni. Look at the boy. Ah, no, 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 èmi níparọ́ ó fìyà jẹ ọmọdé yìí, bọ́ ọmọ yìí máa fìyà jẹ láìpẹ́ yìí. You are evil. All this, you are not showing yourself to the world that I don't care. Ẹlòmíràn wá tẹ̀ ní ṣé are you fighting for justice for Mohbad? Ọlọ́run má jẹ́ kí n pe Mohbad lọ́kọ ẹ̀ kí n má ṣe mistakenly. O tẹ̀ ń ṣe bí bẹ́ẹ̀ máa mẹ̀. You are nothing to, you just a partner there. You are nothing to Mohbad. O ní nǹkan kan tó fi associate pẹ̀lú ọmọ yẹn. You are evil.
Evil to the core. And I'm telling you, oh, ọkàn mi ò hard ni. You don't know what you are doing. They are pushing you to do this. Ìyábọ̀ ò push ọmọ tiẹ̀ tí yẹn ń gbádùn orí bí yẹn ṣe ń yọ ara ẹ̀ tún ń dán. Ibi wọn náà ó ti bímọ, ó kàn ń lo makeup, ó ń gbẹ, ó kàn ń lo kí lẹ bá mi pé kinní yẹn náà, ẹ jọ̀ọ́, kinní tẹ́ máa fi ń ṣe, tẹ́ máa fi ń ẹ̀házì ojú yẹn lórí kinní tẹ́ máa ń lò yìí. Ẹlòmíì ò fún àyà kọ̀ fi kinní yẹn ṣojú ẹ̀ síta. Kẹ́ ó
Ṣé mascara àbí kí ni? Mi ò Mọ̀ mọ́ o.
Mascara kọ́. Ah, ẹ ti gbàgbé ni ẹ, Mama T, you know, remind me. Eh?
Eyelashes.
Eyelashes kọ́, I'm not talking about Tí kámẹ́rà máa ń ṣe tẹ máa fi enhance ipò fine jù bẹ́ẹ̀.
Eyelashes.
Oh.
Filter.
Filter, God bless you ma. Ṣe ti ní mọ́mí wa?
Filter.
Grandma ló rán yín létí yẹn.
Filter.
Mọ́mí, God bless you ma. Oh fine, o kàn fi bí ti ṣé imú ẹ̀ bí imú ẹ̀yà parrot yẹn, píkì parrot ló wá wọ náà tó ń ṣe báyìí, ó máa ń ṣe báyìí. Òun ní káwọn èèyàn shut up, òun ṣẹ̀ sí ẹ̀, òun fi ara ẹ̀ wọn gbogbo àgbáyé. Ìlú wo ló fẹ́ lọ gbà sá lọ? Wọ́n ti rí ẹ, wọ́n ti, they read you, they know all your action, your body language. Ó ti fi hàn káàkiri. Even Ghana gan ò ní gbẹ, Togo tó wà nítòsí gan ò ní gbẹ, ò ní gbẹ fún àìsàn. Look at the boy, ọmọ yóò look healthy. Èmi ò bú ọmọ, ṣùgbọ́n ó touch mi. Bá ra ọmọ mi tó máa lù bọ́ọ̀kì, tó máa dress fún wọn, tó máa lù pọ̀npọ̀npọ̀n. Kí ló dé? Wo ohun tó ṣojú ọmọ, wo ohun tó ṣe. Lọ gérun fọmọ yìí jọ. You can't force this boy to look like Mohbad. Gbogbo tó ń dì mọ́ lórí, ó gbé dání níbì kan náà, ọmọ yẹn ti look lean. Kí ló dé? Nígbà tó ní SS, èmi ò gbàdúrà fún, but go and look after the baby. Èsì tó wá ń ṣe níta kò wọ́ tiẹ̀. Àwítọ́ ni ẹ gbogbo àwọn tó kàn ń sọ̀rọ̀. Sherry, let me say something now. Gbogbo àwọn oní distraction yẹn, is high time we just leave them. Wọ́n ń bú èbú, wọn bú èbú, leave them. Nǹkan tó yẹ ká kọjú mọ́ leléyìí. Ilé ìgangan, ẹ wò, ẹ wo bọ́n ṣe ń wò, ẹ wò ní party náà bọ́n ṣe ń wò. Ó dẹ̀ fi àjọ mọ́ ẹ́. Ah, Ọlọ́run, Ọlọ́run, ìyá ọmọ yẹn gan pàṣọ Ọlọ́run máa fi wọ́n. Gbogbo ètò ṣe lánàá yẹn tí wọ́n ń tẹ̀rọ̀ ní ẹ̀ ń ké, ìwọ àti àwọn ẹbí ìrandíran ẹ ló máa sunkún, ẹkún ti bá yín. Ó tiẹ̀ nọ́rọ̀ lé lẹ́nu, wọ́n wá tiẹ̀ síta tí bàbá wọn tí bàbá ó sọ pé you are pained the way you are sounding it. Ó ti wà distressed, òun ló ṣòlẹ̀ ayé ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ò tí ì rí nǹkan kan. Nemesis is catching up with you. Ìdájọ́ Ọlọ́run ó ti dé báyìí. Èmi ò ní sọ àwọn followers ẹ̀, kò sí ètò kan mi. Thank you, mommy, thank you, thank you so much.
Thank you, thank you so much, ma. God bless you, ma. Ẹ jẹ́ n gbé sexy mi ti bọ́lẹ̀ ni. Bóyá network. All right. So ẹ ṣe ma.
Ṣé ṣe network sexy mi?
Àgàgà tó bá
Ẹ kalẹ́ o.
Bóyá network.
Ẹ kalẹ́.
Mummy G-Babe, ṣé kí n drop yín díẹ̀ náà?
Ẹ kalẹ́. Mo wà bẹ́ẹ̀.
Ẹ drop mi.
Mo wà bẹ́ẹ̀.
Ok, Ok, ó yá, máa sọ̀rọ̀.
Káwọn everybody náà bọ̀.
Bóyá kẹ́lòmíì sọ̀rọ̀ náà.
Ẹ kalẹ́.
Wúrà, bóyá kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ jọ mi ní pẹ́ Mi ní pẹ́, ó ti yé yín.
Àgàgà, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, mi ní pẹ́. Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ gbogbo panelist mọ ọ̀gá wa, ẹ kalẹ́, kújọ́ mẹ́ta. Báwo tún ni bọ́dí jẹ́? Má bínú pé mi pè yín, ó yẹ kó ti yé yín. Light ni o, ṣó ti yàtọ̀? Ẹ pẹ̀lẹ́ ní sáré tí ó jù yín lò ní ṣe yín lágbára Ọlọ́run. Ẹ̀yin commenters wa pátá, mo kí yín o, ẹ kalẹ́ o, happy new year. Mo kí gbogbo ilé. Ẹ wo tẹ́mi fẹ́ sọ, ẹ Wùmí, Wùmí mo wá gbé sépè lálẹ́ yìí, Ọlọ́run, torí Wùmí ò lè ní dùnnú, kò lè ní dùnnú tí ó fi jáde láyé sẹ́ ẹ̀. Wùmí ò ní fọkànbalẹ̀, kò sì lè ní ìfọkànbalẹ̀. Ayé Wùmí ti wọ omi, ó ti wọ omi. Ẹ wo Liam, èmi ò ń gbé ọ ṣépè o, wọ́n sì tún gbé ọ ṣépè ní tí ń bẹ lára rẹ̀. Ṣe rí Wùmí, Mohbad ti ń fi Liam ti fi pa á lẹ́kún. Bẹ́ẹ̀ bá wo Liam dáadáa, ọmọ ti ní stroke, apá kan àtẹsẹ̀ kan ti rọ. Ẹ wo apá ọ̀tún àti tòsì, ṣé bí ọmọ ṣe ń rí ni Liam rí hùn? Wù wọ́n, olórí burúkú, olòṣì, alákìísà, alákìísà, ọmọ òfò yẹn níbo. Liam wá ti kékeré ní stroke. Kí ni Liam rò tó ti ti kékeré ní stroke? Ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ wọ́n náà wò bọ́ ọmọ ṣe rí. Olórí burúkú, ọmọ ti di wèrè mọ́ ọ lọ́wọ́ tán. Wù wọ́n, àwọn ọmọ tẹ́ ẹ jọ wà níbi tẹ́ ẹ wà, àwọn ọmọ tán gbé dá, ṣé bọ́n ṣe rí, báwọn ọmọ tí ń ṣe rí, ṣé bẹ́ẹ̀ lọmọ tí ẹ ṣe rí? Olórí burúkú, olòṣì, wọ́n mọ́ bọ́ wò bọ́ ọmọ ṣe ń wò bí ewúrẹ́ tí ń sun mí kíníkíní. Wù wọ́n, ó sì bá yí ọmọ ìjẹ́. Olórí ibú, ọmọ òfò ní ọ́, olórí burúkú.
Wo bó ṣe ba yé ọmọ jẹ́, wo Liam ṣe wọ́, wo bó ṣe wọ́ bí ewúrẹ́ tí ò gbó, wo bí Liam ṣe rí. Olórí burúkú sáfẹ́ force ọmọ ìpé kó jọ Mohbad, kò lè jọ Mohbad. Liam ti gbé face ẹni tí ó jọ wá láti inú ẹjọ́. Olórí burúkú, wo bọ́mọ ṣe ganú lẹ̀, wù wọ́n, wo bọ́mọ ṣe ganú lẹ̀. Olórí burúkú, àti ní kò ti kalẹ̀ rọmọ aláṣẹ kí n tí rùn ti tán lẹ̀. Òòjọ́ mọ́ ó jára ayé, òjò jára ọ̀run. Wo bí Liam ṣe dúró, bó ṣe wọ́ ẹ̀gbẹ́ lé dúró, apá kan ti daṣẹ́, ẹsẹ̀ kan ti daṣẹ́ lẹ̀. Wù wọ́n, olórí burúkú, òun sì òun wá kìsà kí, òun wá kìsà kí. Olórí burúkú, ó rí bí ìjàpá, òun wọ àkísà àkísẹ́ táwọn ẹgbẹ́ rẹ̀ wọ̀ lówó ọ̀hún. Àláyé rẹ̀ ti bàjẹ́, ò lè jèrè Liam, wọn náà sì lè fìfọ̀kànbalẹ̀ gbélé ayé ẹ̀. Wù wọ́n, olórí burúkú, wọ́n ní o ṣe DNA test, ṣe DNA, bó o ṣe DNA test gan mọ̀ jẹ́ ń tọ́. Liam ti bọ́, ó ti àti mọ̀pọ̀ máa lè pọ́nbélé ni, kì í sọ ọmọ gidi. Liam ss ọmọ ni ọlọ́kùnrin lọ́mọ tó o bí. Olórí burúkú, èyí náà wò bọ́mọ ṣe rí, ẹ wo bọ́mọ ṣe rí. Ṣé Liam nìkan ló wà ní gbogbo níbi party tí wọ́n wà tó jẹ́ pé Liam nìkan dájú bò, Liam nìkan náà dájú bò pé ọmọ kékeré ó ti á ti kékeré ní àrùn rọpárọsẹ̀, ó ti á ti kékeré ní àrùn rọpárọsẹ̀ láìsí àwọn bàbá 80. Ẹ mọ̀ bàbá 80 ń bá ní àrùn rọpárọsẹ̀ bí wọ́n ṣe wọ ẹ̀yìn náà wọ ọmọ wù wọn. Olórí burúkú, òsì ó sì ro tọjọ́ tó o sì ẹ̀ bímọ pé tó o bá sì ẹ̀ sọ àbí sọ ojú ọmọ gbé ni. Eléri burúkú ọmọ, sọ ojú gbé ni. A ní o ṣe DNA test látijọ́ láti 2023. Olórí burúkú, òrì ti DNA test ṣe wèrè wá kọ́ mú òkè ó kónú mọ́ ń pè mọ́ ń pè lò sí eégún oníhòhò, eégún oníhòhò. Ó wá ń bá Liam sọ, ìwọ náà wò bó ṣe ń bọ́ ọmọ wí, orí lọmọ fi ń dáhùn, èyí ọ̀rọ̀ kò dá mọ́mọ́ lẹ́nu, èyí tọ́ ìtọ́ ló kù kò mọ́ kán lẹ́nu. Liam, olórí burúkú, olórí burúkú, bàbá tó sì bí ọmọ ilé òkà baálẹ̀ eléré ibú tí iná ẹ lọ gbọmọ yín kó tó kúkú bá yé ọmọ jẹ́, ayé ọmọ nǹkan tiẹ̀ ti kanlẹ̀ bàjẹ́. Kò sí tí Liam, kò sí wúlò tó kù tó fẹ́ wúlò nù ayé mọ́. Wù wọ́n ti bá ayé ọmọ ń jẹ́, ayé ọmọ ti tán, ó ti tán, torọ́ ọmọ ò lè jára yẹ wò. Ẹ̀yin náà wọ ọmọ ṣe rí. Olórí burúkú, wá ṣe DNA test, ò ṣe wá ṣe DNA test sọkú tó fi pa Mohbad ò wí. Olórí burúkú, olòṣì. Àwọn kan wá ló ń gbé òun dán lára, òun dán lára, skin ẹ rí bíi bọ́tà, kò ní yọ, kò ní yí àwọn tó ní skin ẹ rí bíi bọ́tà. Wù wọ́n, àníṣe ó fòrò tó fi kú ni, ó fòrò tó fi kú, ó dààmú tó fi kú ni. Olórí burúkú, ọmọ ọ̀dájú, jẹ́nsí apààyàn, jẹ́nsí oníhòòhò, olórí burúkú ọmọ. Orí Ìyábọ̀ Òjó tó bá tiẹ̀ jẹ́ tí bọ́mọ Ìyábọ̀ Òjó ṣe ń ṣe ni wọ́n ń ṣe. Olórí burúkú, ìwọ tó ò ní dùnú kàn wá fẹ̀yìn, òun kàn wá fẹ̀yìn fífẹ́. Olórí burúkú, ṣe camouflage fún wa ń ta ni. Ìwọ tó yẹ pé ìwọ àtẹkùn Johnson ẹjọ́ ń jí ni. Wù wọ́n, ìwọ àtẹkùn ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí. Olórí burúkú, o bá ti bọ́ta tó ti jẹ́wọ́ látijọ́ yìí, olórí ibú rẹ̀, wọ́n ti ṣòfò rẹ̀ dànù. Àwọn tó ní ọ́ ìtírun ó ti tán lẹ̀. Tó o bá jẹ́ pé o ti bọ́ta, o ti látijọ́, o ti jẹ́wọ́ ọkú tó fi pa ni, bí kiri ẹ̀wọ̀n gbére wọn ò dà fún ọ ní. Olórí burúkú, ọdún bíi méjì mẹ́ta ó ti yọ kú òun bẹ́ẹ̀. Eléri burúkú, olòṣì, o fẹ́ jóyè wa pé gìràn ni ọ. Wù wọ́n, ikú gbóná ní ọ̀pọ̀. Olórí burúkú, ọmọ sì ti ń fi Ọlọ́run ti ń fi Liam gan pọ̀ lẹ́kún torọ́ ọmọ eléyìí èso ọmọ. Ìwọ náà wá pátì dàlẹ̀. Wù wọ́n, ọmọ eléyìí èsì ọmọ, ọmọ eléyìí èso ọmọ. Olórí burúkú, ọmọ tó rí bí àkọ́bí àbíkẹ́ ìmúṣù, sọmọ wá lè yún, sọmọ wá lè yún, ṣèbí torí tó epo didi ọmọ ológo rèé. Wù wọ́n, ìwọ náà wá wò bọ́mọ ṣe dìdàkudà mọ́ lọ, wo bí ọmọ ṣe dìdàkudà mọ́ lọ. Ẹ̀ka sọ gan, ẹ kó designer ìwọ ọmọ lọ́rùn gan, designer ni tó ń wọ ọmọ, designer ni tó ń wọ ọmọ, ọmọ kọ́ ní wọ designer. Ìwọ náà wo bó ṣe káṣọ olówó iyebíye wé ọmọ lọ́rùn, wo bó ṣe dára nínú aṣọ, wo bó ṣe dára nínú aṣọ bí ọ̀pẹ tí iná mú. Wù wọ́n, wá rí páyé rẹ ti bàjẹ́, ó wá rí pé ó yẹ kó gbẹ́mí rẹ lẹ̀kan kọ́ ọ̀pọ̀ ọ̀yà kíákíá kó kú, torí kò sí tó tún dúró wò mọ́. Kí ni tó ń dúró tí, kí ni tó tún fẹ́ dúró mú mọ́? Wù wọ́n, olórí burúkú, olòṣì, apààyàn, olè, ó sàfẹ́ kógún ológun. Olórí burúkú, òrògùn ológun dẹ̀bì tí àyàtí, òrògùn ológun dẹ̀bì tí àyàtí. Olórí burúkú, gbogbo ọgbọ́n, gbogbo ọgbọ́n ète tẹ́ ẹ mọ̀ lẹ́ lò, orí kọ̀yìn náà ni. Eléri ibú, orí kọ̀yìn náà ni. Olòṣì aláyé bàjẹ́, wọ́n wá lọ nídùn, ó lè nídùn òwú wọn. Ikú gbóná ni ọ̀pọ̀ orúkú tó dúrúkú tó fi pa Mohbad lọ ní ọ̀pọ̀ àwọn náà ìní ọ̀pọ̀. Ọlọ́run sì ti fi ìpapìlò ló ti fi ń jẹun yà báyìí, wọ́n ti fi ń jẹun yà. Olórí burúkú, ìkà, ìkà, apààyàn, olórí ibú ọmọ, olòṣì, àfi kókónú èkìsà, kókónú kátókàtó, kó kọrí patí eléri ibú tí wọn ò pè sí patí òfò. Wọ́n wá ní Wùmí calm, Wùmí èwo yẹn lójú olórí burúkú àbí ń gbójú pamọ́ kán mọ́ bàa mọ̀ kán mọ́ bàa rí pápá yẹn tó kù. Wùmí káàmù àbí ń gbójú pamọ́ kán mọ́ bàa rí pé olórí burúkú apààyàn serial killer ń ló jókòó tí àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ wọ́n wá ló káàmù ó ṣe kinní kan. Àwọn olórí burúkú olòṣì, àwọn association apààyàn, àwọn association apààyàn, ìkà, olórí ibú, olòṣìǹgbò bá yóò lọ ju ọmọ òun odò, ó lọ ju ọmọ odò tó rọ́mọ eléyìí ò wúlò mọ́ wọn. Olórí burúkú ọmọ òfò tó ń gbé kí kò wúlò mọ́, lọ sódò. Olòṣì, ó tún sọ ọmọ di wèrè, wèrè aláṣọ. Ẹ wo orún ṣe ga lọ́mọ lórí, ọmọ wa dára nù, ó da pánù, apá kan wá ṣe kọ̀ǹdọ̀, ẹsẹ̀ ṣe kọ̀ǹdọ̀, orí ló ti dà sọmọ wa lè yun, tọmọ wa lè yun. Aláyé ta, aláyé ta, aláyé bàjẹ́, olórí burúkú ọmọ. So wà ní pọ́lọ́ tí fìyà jẹ ọ́ látọjú ayé rẹ lọ́lọ́ tí fìyà jẹ ọ́. Ọlọ́run ó sì fipá pílò lọ yé ìdọ̀lá mu. Ìwọ náà wò ó tó wọ sùn, ṣé sùn ló wọ ọmọ ni àbọ̀mọ ló wọ sùn? Wo designer ṣe rí lọ́rùn ọmọ, gbogbo àwọn ọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣé bí wọ́n ṣe rí lọ́mọ rẹ rí? Eléri burúkú, ṣé bí wọ́n ṣe rí lọ́mọ tiẹ̀ rí? Ọmọ wa ranjú kan òun àfi bí màlúù rọ̀bẹ, ọmọ ranjú kan àbí bí màlúù rọ̀bẹ ṣe ní dọ́mọ ní bọ́mọ sọ̀rọ̀ lọ́mọ mi rí dà lọ́mọ mi rí bí légbèlègbè, lọ́mọ mi rí bí légbèlègbè. Ọ̀rọ̀ mo ò dá sọ́mọ lẹ́nu, ọmọ ò lè sọ̀rọ̀, yín játọ́ ni, ọmọ ò lè sọ̀rọ̀, yín játọ́ ni. Olórí burúkú, ìkà, aláyébàjẹ́, olòṣì, ọlọ́mú lọ́rùn, ọlọ́mú bí akọ ọ̀bẹ pẹ, ìka ọmọ láti 2023, olórí burúkú rẹ̀ tí jáde kó o tiẹ̀ sọ pé ìwọ ló pa o, ìwọ ló pa Mohbad kan ló lọ́mọ o. Olórí burúkú, Mohbad náà ti di ọmọ tó fẹ́ jòun kò sì lè jọ. Gbogbo style tó mọ̀ tí Mohbad mọ̀ ṣe ló ti fọmọ, ló ti fara wèrè ló kú tó ti fọmọ dá lára wèrè. Ó sì ti fi, ó ti sọ di wèrè gan, ó ti sọ ọmọ di wèrè gan. Ṣèbá ọmọ lọ́rùn lórí lọ́rùn rẹ̀ mí bíi mèsòrò gbọ̀ngbẹ́ yìí, àbọ̀ ọmọ kọ́ lọ́rùn rẹ̀ mí yìí. Eléri burúkú, eléri burúkú, ò rí DNA test ṣe. Virgin Mary ò rí DNA test ṣe, sá fún DNA test látijọ́ ni, òun sá fún DNA test ni. Olòṣì, ìkà, aláyébàjẹ́. Ìwọ náà wọ ọmọ wẹ̀sì ọmọ àyìnbó bá ní ọ lọ sódò làkà, ó lọ sódò máa etí rún ọ̀tàn lẹ̀. Eléri burúkú, o ò lè nísinmi o. Àti gbogbo àwọn supporters rẹ pátá, ẹ fòrò kú ni, ẹ fòrò kú, ẹ dààmú kú ni. Àwọn olórí burúkú kan bẹ lọ́rùn irú rẹ fọmọ wọn, irú rẹ fọmọ wọn, ọmọ wọn lọkùnrin lóbìnrin kan bẹ lọ́rùn rẹ wù wọn. Olórí burúkú bọ́sẹ̀ ló káàmù kan bẹ lọ́rùn rẹ kọ́mọ wọn ṣàgbà kó rú rẹ lọ́kọláya lọ́kọláya. Àwọn olórí burúkú olòṣì, wọn ṣàyàmọ̀ gidi bí òkú òru. Wọn wá ṣe Wùmí káàmù, Wùmí èwe èèyàn lè jí ojoojúmọ́ làwọn rí Wùmí fresh. Olórí ibú ní Wùmí fresh àbí ń lo filter? Wùmí tó lórí burúkú ti gbẹ tán lóòrò, Wùmí táwọn ayé ti fẹ̀jẹ̀ ara rẹ̀ mú tán ilẹ̀ ní fresh. Ẹ̀sìn bẹ̀rù ọlọ́ọ̀ ní kíní burúkú aláyé ta yìí, ẹ̀yà aláyé bàjẹ́ orí TikTok yìí, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Wùmí tó yẹ pé lórí burúkú olòṣì òní fọkànbalẹ̀, bó jẹun Ọlọ́run gbọ́ òdì nígbà lọ lára ẹ̀bẹ̀rẹ̀, bó mú mi kò fi fọkànbalẹ̀ mú, ìfòòró àti wàhálà ní fi ń lo gbèsè ayé rẹ̀ látijọ́ ti pa Mohbad lẹ́wà ní dánlá skin rẹ̀ rí bíi míìkì. Àbórí yín burú, skin wèrè rí bí omi kọ́tà ni, kò ní jẹ gbogbo yín. Àní ẹni ó gbọ́ pápí olórí ibú ọmọ tó lóun bí, ẹni ó ṣe DNA test fún, ẹni ó ṣe DNA test fún, ṣèbí Virgin Mary ni Mohbad ló dis virgin rẹ̀. Kí wá ní sá fún DNA test látijọ́ ìfún? Kí ní sáàkì fún? Bó bí Wùmí ò ṣe DNA test, ọmọ gan ti gbé DNA test wá látọ̀run. Ṣèbọ́ ọmọ ló da pálẹ̀ yìí, àbí ọmọ ló ganú lẹ̀ bí ẹran tí náà mú yìí, àbí ọmọ kọ́ ló sojú kangan yìí bí ẹni bí wèrè fẹ́ pe súlè? Ẹ mọ bí wèrè bá fẹ́ pe súlè yọ̀rànjú pé ni. Ṣèbọ́ ọmọ ló ranjú yìí wù wọ́n. Kí ló tún wá kù? Kí ló tún wá kù? Kí ló tún wá kù? Olórí burúkú, olórí burúkú, ìkà. Ìwọ ọmọ ṣe dààmú ọlọ́ DNA test no, bó o ṣe DNA test, pábílì olùgán ti jó yé wa wípé Mohbad kọ́ ló lòun o. Ó gbọ́ wa bí wọn ọmọ tó o bí, ó gbọ́ ọmọ lọ fọlọ́mọ. Ṣèbọ́mọ ló ṣẹ̀kẹrin dorodore dín àwùmí, ọmọ ti di wèrè mọ́ ọlọ́. Abirùn ọmọ tó ló bí, olórí burúkú ọmọ ti kékeré ní àwọn ọlọ́pàá stroke. Èmi ò mọ̀ bí stroke ti ń gbọ́ mi èké abẹ́ ìwà rápọ̀ tún ni bí àwọn bàbá tí stroke mọ́ mú tí wọ́n mọ́ wọ́ kúrú. Ẹ̀yin náà wá pa ọmọ ọ̀gbẹ́ wá pa yìí, ẹ wá pa àtẹsẹ̀ yìí tó jọ tèèyàn, apá àtẹsẹ̀ tó ẹ̀jẹ̀ rọ̀ nínú vein lè báyìí, nínú vein apá kàtẹsẹ̀ tí ẹ̀jẹ̀ rọ̀ bẹ́ẹ̀ wọ́n tiẹ̀ ti ta orí burúkú padà bọ́ po, ó padà mórí burúkú sọ ẹnu gbáà, ó lè bọ̀ ńbẹ̀. Wá jẹ́wọ́ ọkú tó fi pa Mohbad, wá jẹ́wọ́ ọkú tó fi pa, wá sọ nítorí tó fi pa Mohbad. Olórí burúkú, apààyàn, àwọn bloody bandit nu ara wọn ni wù wọ́n.
Wọ́n ti ń pààyàn díẹ̀díẹ̀. Olórí burúkú, ìkà tí ó padà bàjẹ́ ni o. Wọn ò lé nísinmi tí èkú ó fòrò kú ni. Ẹ dákun, ẹ jẹ́ ń dálé náà ń tún bára ẹ jẹ́ Daddy Vengeance àtàwọn tó kù ò sọ̀rọ̀ olórí ibú ọmọ.
Thank you so much, Agaga tó bá tutù. Network sexy mi ò dá, ó kàn drop ẹ ni. General Vengeance, good evening. Thank you, ma.
Good morning, good afternoon, good evening. General Comfy, Gladiator Agaga Toba Tutu, it's been a while. Thank you for joining us once again. God bless you. General Trust No One, Gladiator Anike, General Mama T Posh, Gladiator Ayeniromo, Gladiator Momilere Oluwa, and all other gladiators and generals on the comment section. God bless you all. Thank you for indulging me and giving me the opportunity to speak ahead of many, many of you that I met on this platform. Thank you so much. Wunmi is in serious trouble. Wunmi Cynthia Adebanjo is in a very tight situation. Forget about the damage control. All their risks, all their lies, all their manipulations since 2023 have gotten to a bus stop, and the bus stop is the DNA. They have been running a serious race since Mohbad died. And that race is to what? Is to finish everything that has to do with the case of Mohbad between 2023 and 2027. They want to finish everything up. But the case has gotten to a point that iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí fún wọn. They don't have the power over the stage of this case now as we speak. All this one coming out and be saying àwọn bàbá yín, àwọn bàbá yín. Wunmi is in severe pain, severe pains. She wished the court can compel Baba Mohbad to go and do the DNA now, now, now. She wished the court can hold Baba Mohbad as hostage against his will today, today, to go and do the DNA in Lagos State Hospital as we speak. She wished the court could go to Baba Mohbad house and kidnap him to append his signature on the document of the DNA, and that signature will be taken to a hospital in Lagos State, in Lekki to be precise, to go and do the DNA test. But she could not get their wish, what? She could not get it granted. And she's in very severe pains because no court in heaven and hellfire that can hold Baba Mohbad against his will concerning the DNA. They have exercised all their powers on every other aspect of justice for Mohbad, but on the DNA, Baba is the Alpha and Omega. Nobody can defeat, nobody can usurp Baba's authority. And I've been saying it. If this DNA fails, it is not the government that I will blame. It is Baba that I will hold responsible, because all powers lie with Baba to decide what he will do with this case of DNA, not any court, not any government, not any Liam, not any Wunmi, and Baba should continue to exercise his authority. This boy called Liam is suffering seriously, if you don't know. In a saner clime, Liam would have been rescued by the social services. I want to say that again. This boy called Liam is suffering serious abuse from Wunmi Cynthia Adebanjo. This boy called Liam is suffering serious abuse from Wunmi Cynthia Adebanjo in a saner clime. Liam would have been rescued from Wunmi long time ago because she's not mentally fit to care for Liam. She's not psychological. She's not psychological.
She's not psychological. She's not psychological. She's not psychological. Not educatively fit to care for Liam. She's not naturally fit to care for Liam. Liam is suffering a lot. You can see it all over that boy. That boy is looking like a ghost. He's looking like somebody that is not in this world. He's not getting enough care. I'm telling you the truth. The boy is not getting enough care. Look at that recording that you just played, General Comfy. Somebody was saying 3 a.m., aago 3 òru, and you still heard the voice of that boy ní 3 o'clock lóru. 3 o'clock lóru, after Wunmi has gone to club, the boy that was supposed to be sleeping was still awake at 3 a.m. After that recording that you just played, General Comfy. Somebody was saying 3 a.m., aago 3 òru, and you still heard the voice of that boy ní 3 o'clock lóru. 3 o'clock lóru, after Wunmi has gone to club, the boy that was supposed to be sleeping was still awake at 3 a.m. after Wunmi had gone to club. Taking him to club, taking him to club. That boy has started seeing what a boy of his age should not be seen. When those at the club, when they will be sucking bobby of Wunmi, that boy will be at one corner looking at the way men are changing turns over his mother. When Wunmi tó bá ń blow, that boy will be at the corner looking at the way his so-called mother. When nígbà tí ìyá ẹ̀ tó bá ń jó pẹ̀lú aṣọ ìhòòhò, that boy will be at the corner looking at the useless woman. So Wunmi is abusing that boy, that young boy. Wunmi is abusing that boy. That boy needs justice. People are not seeing it. That boy has suffered a lot. If that boy had his way, he will pray to God to buy Wunmi and free him. I'm telling you the truth. If that boy had his way, he will pray to God to buy Wunmi and free him from the shackles Wunmi has put him. Both the father of that boy and the mother of that boy, they are useless beings. None of them can take a stand for that boy. It is the boy that is taking a stand for them. I want to say that again. In life, parents take a stand for their children. But in the case of Liam, Liam is the one now taking a stand for the useless parent he has. Where is Baba Liam today? Nobody knows where he is.
Say anything again. Can you hear me? We cannot. I cannot hear again.
Yes, we can hear you now.
We can hear you. We can hear Vengeance.
You are audible. We can hear you. I think your network is just messing up with you. So parents always take a stand for their children. But today, it is this boy that is taking a stand for the useless parents. Useless parents that brought this child to the world. All of the two of them, they cannot come out in the open.
Again.
We can hear you, General Comfy. We can hear you. The father of Liam.
Mi tiẹ̀ gbọ́ rárá.
Network. Yeah, I think it's your network.
We can hear you.
I can't hear.
Ah, we can hear you now.
Ṣé wọ́n flag mi?
Flag ni wọ́n flag ni.
Thank you, General Vengeance.
General, continue, please. Wọ́n flag ni. So wọ́n fẹ́ kọ́ pa show yẹn ni. Wọ́n fẹ́ kọ́ pa.
Can you hear me now?
Ẹ jẹ́ wò ná.
General, continue.
Good.
Mo fẹ́ mute General Vengeance. Please, you can unmute.
Okay, can you hear me now?
Okay.
We can hear you.
The father of the boy.
Kí ló ṣẹlẹ̀?
Mr. Comfy, can you hear us? Ṣé ẹ̀ ń gbọ́ wa? Àtọ̀dọ̀ yín ni.
I muted him.
She's not hearing.
Host ni ò gbọ́ wa.
She's not hearing.
Àwọn commenters ń gbọ́, panelists ń gbọ́, host ni ò gbọ́.
Okay. Still speaking. Mo mà ti mute ẹ, ẹ jọ̀ọ́. General Vengeance, please unmute. Àmì ìtúngbọ́ again.
Okay.
Na wow.
Can you hear me now?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen?
Can you hear me now?
Carry on, General.
Mi ò ní jáde. Wọ́n fẹ́ kí n jáde lórí live mi dẹ̀ ní jáde.
It's for your side, Sister Comfy. Ẹ ilẹ̀ yẹn ṣáà má jáde.
jáde.
Àwa ń gbọ́ lọ, ẹ má worry.
Mi ní tí má ti jáde, mo ti lọ nìyẹn.
Báyọ̀ Ẹ má jáde.
Like I was saying,
Wọ́n dẹ̀ ń gbádùn submission yẹn.
Wọn ò gbọ́ yín, màmí jí bèbí, wọn ò gbọ́ yín.
Wọ́n ń gbádùn submission lórí Facebook ń sí, wọn ò gbọ́ nǹkan kan mọ́.
Ah, ọ̀gá o.
Wọn ò gbọ́.
Àwọn Facebook ò gbọ́ ni, ẹ béèrè lọ́wọ́ wọn.
Mi ì tí fẹ́ lọ.
Facebook, ẹ Comment ò tẹ́ bá ń gbọ́ wa, kẹ́ sọ pé ẹ gbọ́ àbí ẹ gbọ́ Facebook.
Okay, you can hear you. Àbọ̀ àwọn torí Facebook wọn ò gbọ́.
TikTok ń gbọ́ bọ̀ àmọ́ tí àwọn ti Facebook.
Wọn ò gbọ́ rárá.
Ẹ sọ pé káwọn Facebook káwọn Facebook káwọn Facebook náà máa pọ̀ ní TikTok now.
Kálẹ̀mí nìkan ni mi
Káwọn Facebook máa bọ̀ with TikTok Then let them be coming to TikTok.
ò gbọ́ rárá. Ok, ẹ continue.
Aha.
Facebook ò gbọ́ rárá tọ́.
So as I was saying, the father of the Liam is nowhere to be found. Ó forí pamọ́ ni. When he was discharging, into Pekus of Wunmi, ó máa làágùn níjọ́ yẹn. But now, the product of the discharging has come. Ó forí pamọ́. They no born am well, make e come out. Make e come claim.
Ṣé Background mi ló ń bà wọ́n lẹ́rù ni?
Make you come claim the product of his discharge. They no born am well, make you come claim the product of the discharge. Ó ń ṣe underground. Ó sọ̀rọ̀ ẹ̀ di underground team. Àwọn bíi Boss Rat àti Arifa. He cannot come out.
Ah, ẹ ṣé ma, thank you, ma.
He cannot come out.
Thank you for the stars, ma.
He cannot come out to come and defend the boy. Ó sọ̀rọ̀ ẹ̀ di underground team. Even the mother of the boy that was supposed to take care of the boy now is also taking that boy to parties and all that. They have spoiled the life of this boy. This boy has not committed any offense if you look at it. But the parents through which the boy came into this world have put a curse on the boy by themselves. That is the truth of the matter. Now, Liam is an outcast to the family of Aloba. He's also an outcast to the family of Gucci. Nobody wants to take Liam openly. They can take Liam behind the camera, but they cannot take Liam. They cannot claim Liam. They cannot claim Liam in front of the camera. Liam has a father behind the camera, but no father in front of the camera. Then who is living the life behind the camera? Every human being is living the life in front of the camera. But they want to.
Can hear you, Èmi ò gbọ́ wọn ni.
Oh, Bobby Coffee.
Mi ì gbọ́ wọn.
This is serious. Network is serious. Network is dealing with us very well. So it is, well, in some, it is a serious situation.
Ṣé wọ́n yìí ń sọ̀rọ̀ ṣá? Oh my God. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti sọ ó ti wá di no network, ó dẹ̀ ga o.
Ṣé wọ́n fẹ́ kí n drop everybody nísìnyí?
Olórí burúkú àṣànà ni.
Oh, just keep, just mute yourself.
Àgbẹ̀jà à ń gbọ́ yín tiwa, àwa ń gbọ́ yín. Ọ̀gá wa nìkan ni ò gbọ́.
Ok, mo ti ń gbọ́. Mo ti ń gbọ́, mo ti ń gbọ́, mo ti ń Yes.
Wọ́n ti ń gbọ́, wọ́n ti
Ṣé ti gbọ́ mi? Ṣé gbọ́ mi sí?
Ó yá, Yes.
Ẹ̀hẹ́.
Wọ́n ti ń gbọ́.
Ẹ má tẹ kankan mọ́ o.
General.
Let me tell you, Liam is not fit to be called Aloba. He's also not fit to be called Gucci. Those in the family of Gucci will not accept Liam. Those in the family of Aloba have also rejected Liam. So Liam has technically turned to an outcast. The problem is, where are you going to put Liam now? That is it. Where are you going to put Liam now? Ó ti wá di ilé ògbà, ọ̀nà ògbà ló ń ṣe wí ara gbà. Where do you want to put Liam now? Wùmí ṣàbáyé ọmọ yẹn jẹ́ kalẹ̀. Wùmí báyé ọmọ yẹn jẹ́ kalẹ̀. Look at the lady. Look at the lady. Even Wùmí needs psychiatric assessment. She's mentally imbalanced. He needs help. Wùmí needs help. She's not stable mentally. Don't be afraid one day kàmáde gbọ́ pé Wùmí ti pa ọmọ yẹn dànù ni o. Don't be scared. Don't be shocked. Because ọ̀rọ̀ ti dé, ó ti dé crossroad báyìí. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. DNA, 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 no DNA. Aloba, Aloba, Aloba has rejected the boy. Mr. Gucci, Mr. Gucci, Mr. Gucci is not ready to take the boy. Sanwó-Olú, Sanwó-Olú, Sanwó-Olú gan kò lè gbọ́ ọmọ lọ́mọ.
Nobody wants to collect the boy. Nobody wants to collect the boy. That is why they are trying to attach the boy to the late Mohbad. I don't understand where somebody will be fighting tooth and nail to attach a boy to the late father that did not fertilize the egg, while the father is still alive. If not that the father sef, the father that is alive, if not that is useless, is boneless, is spineless, is everything less, why would they be attaching a son tó bí mọ́ ẹni tó ti kú? That is to say, ẹni tó kú gangan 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 ó sàn ju wọ́tà wà láyé lọ. Yes, òkú Mohbad is better than the father of that boy that is alive. Yes, òkú Mohbad, báwo lẹni tó kú ṣe máa sàn? Ó bímọ sílẹ̀, wọ́n wá ń gbé ọmọ, wọ́n fẹ́ gbé ọmọ tó bí fún òkú. Ó dẹ̀ lajú sílẹ̀, ó dẹ̀ gborí sílẹ̀ bí orí àgbọn, ó dẹ̀ sórí bí orí ìjímèrè, ó sórí bí orí egúngún, ó dẹ̀ wà ń bẹ́ẹ̀, ó wà láàfin, ìwọ náà sapá bí apá àdùn, ó sapá bí apá àdùn, ó sapá bí apá àdùn. You are useless with your throne. I'm saying it. You are very, very useless with your throne. I'm telling you, you are not a man at all. A man that cannot claim. Ṣé bí wọ́n ní ọba ba lórí ohun gbogbo ni? Mr. Gucci, why don't you ba lórí Liam? Wọ́n ní ọba ba lórí ohun gbogbo ni wọ́n sọ. Why tí Mr. Gucci ò ṣe ba lórí Liam? Ó ti wá di èèwọ̀, ó ti di èèwọ̀. Liam ti di èèwọ̀ fún Mr. Gucci báyìí, kò ṣe balẹ̀. No guts, no liver, no spine, no head, nothing, nothing, nothing. A shame on you, a shame on your royalty, a shame on your throne, a shame on your pekus, a shame of anything that you have. Ọmọ, it is better for a man not to fertilize an egg than for you to fertilize one kí ọmọ yẹn wá di outcast. Ilé ò ṣe wọ̀, ìta ò ṣe wọ̀, ọmọ wa di rádaràda, ó wá di ọmọ social media. Baba Liam, títí ẹ ti ta, títí ẹ ó ti ta. You are a disgrace to the ancestors tí wọ́n kọ́ tẹ ìlú tó wà yẹn dó. You are a disgrace to your royalty. You are a disgrace to your throne. I'm telling you. O kàn bímọ sílẹ̀ wá, ọmọ wa di rádaràda, ọmọ wa di jákujáku, ọmọ wa di iwin ọ̀sán gangan, ọmọ wa di oní SS, ọmọ wa di olójú bí ojú, ó so ó di olójú bí ojú òwìwí, ọmọ wa di ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ kẹ̀kẹ́ tí bírèkì ti sọnù, ọmọ wa di násánásán bí ẹgbà. Look at you, look at you. Are you not even ashamed of yourself? Ọmọ wa di disgrace nígboro, ibi tó ti ń pín epo káàkiri. Kai, you are disgusting. Your appearance alone, what you have done tó lọ. Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ẹ báwo ló ọmọ ẹ rí ẹ, ẹ̀kan ni mo bá sùn, ọmọ onídọ̀tí yẹn, ẹ̀kan ni mo bá sùn, ọmọ ó di sùn. Baba Liam, one night stand ti di wàhálà sí ẹ lọ́wọ́ báyìí o. One night stand ó ti di wàhálà sí ẹ lọ́wọ́ báyìí o. Ọmọ ọjọ́ yẹn náà rèé o, òun ló di Kàbírù yìí o. Ọmọ ọjọ́ yẹn, ọmọ one night stand, ó ti di Kàbírù o, òun ló di Kàbírù sí gbòòrò yìí o, òun ló di Kàbírù sí gbòòrò yìí o. Shame on you, shame on your throne, shame on you, shame on you people. Ọmọ tẹ torí ẹ̀ pọ̀ dídí ọmọ, òun ló di nǹkan síta yìí o. Bàbá Liam, gba ọmọ ẹ, ò lè gbà á. Alọ́ba láwọn ò fẹ́ ọmọ ẹjọ́. Níbo ni ká gbé Liam sí báyìí? Níbo ni ká gbé Liam sí báyìí? Oníbi tá a dé dúró báyìí, níbo ni ká gbé Liam sí? I'm telling you, níbo ni ká gbé Liam sí? Alọ́ba reject ọmọ, Mr Gucci reject ọmọ. Ẹjọ́, ta wá ní baba Liam báyìí? Ta ló ta orúkọ ní baba ní Liam fẹ́ máa jẹ́? Ẹ sọ fún wa. Àbí Liam Abiola ló máa jẹ́? Nítorí wọn ní MK Abiola ó bí ọmọ bíi 150, bóyá Liam wà lára wọn 150 tí wọ́n ló bí. Àwọn shameless idiot, shameless idiot. Wèrè bímọ, ń gbé ọmọ lọ sí party, ọmọ wa, ọmọ wa, ọmọ wa, ọmọ wa ń pariwo láago 3 òru. Imagine, imagine. Kó tẹ̀ má di pé Wùmí gan ti ń fọmọ yẹn gan ní kànáà. Ẹ sọ pé Wùmí ò ti máa gbá gbégbó fọmọ yẹn. Wùmí ti lè máa wégbó fún o. Wùmí ti lè máa wá blóńbló fún ọmọ yẹn. I'm telling you, tí wọ́n bá lọ ṣe drug test fọmọ yẹn, ọmọ yẹn lè fail drug test. Wùmí ti lè máa gbé igbó fún ọmọ yẹn. Ẹ̀rí bó ṣe rí násánásán, ó ti lè máa wégbó fún, ó lè máa gbé bàálù fún. Kò sí nǹkan tí Wùmí ò lè gbé fún ọmọ yẹn, kò sí nǹkan tí ò lè gbé fún. Ó ti bá yí ọmọ yẹn jẹ́ kalẹ̀. Kai, the boy is innocent, but his parents are put Serious curses upon him. Even the throne will reject that boy. Àwọn oníkàtẹ́ of Ìkàtẹ́ cannot accept that boy. The royalty has rejected that boy. They just destroyed the life of that boy. Your plan on DNA has failed o. Mohbad's body or nothing, and there is nothing anybody can do about it. Sanwó-Olú cannot do anything about it except ẹ bá máa kidnap Baba Mohbad ló kù o, except tẹ bá máa hypnotize Baba Mohbad ló kù, tẹ bá máa fún Baba Mohbad general anesthesia. Ẹ àfi tẹ bá máa fún Baba Mohbad general anesthesia, tẹ máa gbé lọ síbi tẹ ti ń gba sample, tẹ máa fi ọwọ́ ẹ̀ sí pé kó sign, òun ló kù. If not, níbo lẹ máa gbé Liam ọba yìí? Níbo lẹ máa gbé wọ̀? Níbo lẹ máa gbé Liam wọ̀? That's the question we are asking you. Liam has no family, has no paternal family, has no father that is recognizable by the public. Liam is now an outcast, courtesy of Wunmi Cynthia Adebanjo. Ah, Wunmi Cynthia Adebanjo, títí ẹ ti ta, ó ti ta bí gúgúrú, ó ti ta bí eégún tó léwèrè, títí ẹ ti ta. On this DNA, Baba Mohbad should continue to take his stand and should bear whatever consequences. There's no court in hellfire that can compel him to take a son that does not have the blood of Mohbad in him. Thank you so much. God bless you. God bless you. And God bless you all.
Thank you, General Vengeance. Thank you so, so much. Ẹ ṣé gan ni. So, Mr.
Vengeance ti parí show alẹ́ yìí náà. Wọ́n ti parí ẹ̀.
Àbí?
Wọ́n ti parí gbogbo show.
Hey, honestly.
Ẹ tó close, ẹ jẹ́ sáré drop.
On point, hold on, no.
Okay, ma.
I was thinking, Mommy, trust no one. Want to say something.
Vengeance. Nǹkan tí mo expect pé kí General Vengeance add mọ́ kinní ẹ̀, òun ni kó sọ pé immunizer tó gbé kinní yẹn síta, tó gbé surname Wùnmí síta, so kó kí Wùnmí náà kó máa retí o pé surname Liam náà ti wà lọ́wọ́ wa o, so kó anytime ní ti Liam náà máa jáde o.
100.
Wọ́n ní surname Liam gan wà lórí birth certificate. Wọ́n ló ti kọ surname ẹ̀ sórí birth certificate.
Good evening, everyone, and the host. I greet you all, everyone on the comment section. I greet you all personally. Thank you. Ah, my goodness. To Wunmi. Actually, Wunmi, we heard your ranting and your messages to your followers. But what I want to say to Wunmi is, we listen and we are not actually moved. Because right now, the ball is not on your court. It's on Baba Mohbad's court. Except, like General Vengeance says, you want to force him. The court or your whatever want to force him to do what he doesn't want to do. And that brought up a question in my mind. Wunmi, are you okay? Is that normal to you? That you are putting your so-called father-in-law? Because if you are telling us Wunmi, I mean, Liam is an Aloba, and you are making the Aloba go through what you're proud to come online to say that to your people. Go ask your father what he's facing in the court. You are proud to do that? Do you know what you are doing to your son? Do you know what you're doing to your son? At the end of the day, let's say, for example, of which everyone knows Liam is not an Aloba. Let's say he becomes, or he is actually an Aloba. What have you set up for him?
You want to make him worthless? You want to make him wayward? I don't insult kids. I have kids myself. I will never do that. But you see what you are doing? This is exactly what you're doing to your son. What legacy are you laying for him? What? You claim he is an Aloba, but you are destroying the family you claim your son came from to the public. And men and women are clapping for you. Wunmi, is your head all right? Are you thinking straight? Are you a woman? You are not protecting your child. You are not. You are setting up your child for future failures. Let me tell you something. Thank you. If you know tradition, Wunmi, what you're doing to this boy, let's say he's an Aloba. Oh my God. Especially what you have done to his grandfather. He's going to come back. He's coming back to him. And your people are not thinking that for you. And you are happy. I'm fighting it in the court. Go ask your father in public. You have no respect. Wunmi, let me tell you, I don't feel sorry for you for one bit. You know who I feel sorry for? The innocent child. He didn't ask for this. But because you want social media validation, yeah, Wunmi, come on, go for it. Go fight for it. Thank you, ma'am. Go fight for it. All for what? At the end of the day, Wunmi, you just want properties. Something you can work for. Something you can work for. You have your passport. If Nigeria is not going to work for you, at the end of the day, you could travel abroad and work and make your own money. You want to force your child on a dead man, and your people are clapping for you, Wunmi. The point I want to make was just that of your son. You haven't laid a good background for him. You haven't planned it well. And if he's eventually not an Aloba, the worse. The worse. Because this is going to go on forever, Wunmi. This is the worst thing you can ever do to the so-called father of your boyfriend, of your son, the grandfather of your son. That's the point I want to give you today. All those your ranting and all that jubilation, we are not moved anymore. We are not worried. We are not. Because if actually that boy belongs to Aloba, Wunmi, you're not going to do all this, except your mother is wayward. And the people that are sitting and giving you advice are really useless women. I tell you, because this is not how to fight. It's not. Mr. Aloba said he wants DNA, but it's abroad. Not the one you and your lawyers and your welfare officer are trickishly want to push him to go and do it in Nigeria when you know it's not possible. Wunmi, you want to bring your trick. We know those things already. We know them. You guys are criminals. You're a thief, Wunmi. They call me Mrs. Aloba when I went to school. See, your passport is buried at Adebanjo. Olè ni ẹ́. Eh, Madam Adebanjo. The people fighting for you, they are not even ashamed. Do they have a daughter at 13 that was looking for a boyfriend on 2go?
And they're happy for you to go. When they met you where you were learning how to make shawarma, that kind of shawarma. Were you planning to open a restaurant? Ashana. You have no life. Go hide yourself, honestly. You're making yourself ridiculous every time you come out to speak. Really? Shame on you. Shame on you. And whatever is going on or happening to your son, you are bringing this upon him. You need deliverance. And whatever happened, your son need deliverance from you because you brought this to his life. Wunmi, go take care of yourself and take care of your son. You're fighting a stupid, dirty fight. And you're coming back. It's going to come back to you, and you end up ashamed of yourself. You are fighting for what? For properties. That's what you're fighting for, Wunmi. Shame on you. Shame on everyone that's supporting you. That's a mother and know what is right, and a child is involved. Thank you, ma. And they are clapping for you. I mute my mic, ma.
Thank you so much, Mama Tiposh. God bless you. Thank you so much.
Good evening o.
Mommy, trust no one.
No, good evening. Ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Ṣé wàá ń bẹ̀? Lẹ́mà.
Mo
Ẹ kálẹ̀ mà.
Sọ̀rọ̀, ẹ jẹ́ kí grandma sọ̀rọ̀.
wọ́n ti kọ́. Good evening, my lovely sister. Good evening, all the panelists, and good evening, Sis Comfy. Adúpẹ́, ohùn yín ti yọ dáadáa. To God be the glory. Well done. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, each time I ask that, where is the mother of this girl? Lovely sister, I'm always asking, where is the mother of this girl? Eh? Ìwọ àti ọmọ mi tó dúró as last born nísìnyí, èyí tán bí lé ni mo lose ẹgbẹ́ nìyí. Where is your mother, this girl? Where is your mother? Eh? Like mother, like daughter. Ìyá pa ìyá ẹ̀, ìyá pa ọkọ, ìyá bí Wùmí náà ṣe máa pa ìyá ẹ̀ nìyẹn, because tó o bá pa physically, ó máa pa psychologically and mentally, because ọmọ ẹ̀ ń ṣe orí burúkú, ó ń ṣe wọ́nranwọ̀nran. Anyway, like what I níbẹ̀rẹ̀ kínní, that girl, those who have given submission ahead, that girl is not well. She's sick o, honestly speaking, and I'm very sure ó ti lọ mú blow blow àbí kí náà mú yẹn, ó ti mú kó tó wá sọ̀rọ̀. Anyway, ó dà pé wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ ti club dé ni kó tó wá sọ̀rọ̀ níjẹta yẹn. Gbogbo ẹ̀, Wùmí, na bold face you dey use, nothing after that, na bold face.
Grandma, grandma, Wùnmí ti mú dágbére fáyé. Ó ti mú dágbére fáyé.
Ó ní mò ń sọ Ó ti wà high. She was high that day and then living just like General Vengeance said, ọmọ oṣù ọdún mélòó ni boy yẹn? Ṣó ti pé 3 years? Ní middle of the night, ọmọ yẹn ò sùn. Ó ti, ah, I just pity that boy, honestly. And then whoever tó bá ní ọmọ yẹn gan-an, tó bá ṣe ẹni tó ń sọ yẹn ló ní ọmọ yẹn, kò yẹ kó gba ọmọ yẹn lọ́wọ́ girl yẹn. Number one, Mohbad ní ṣé ẹ̀ẹ̀kan ṣoṣo tí ń gùn ẹ́, which means ó ti lóyún yẹn, wọ́n tún gun tó bá ṣe pé lóòótọ́ ni wọ́n tún gun orí adé. Àánú ọmọ yẹn ò ń ṣorí adé mọ́, ó ti dẹsẹ̀ adé, I'm telling you. Ah, tó bá ṣe So, Irú sì da, irú wà lára ẹsẹ̀ àtẹ́lẹsẹ̀ tán fi ń wọ́n nù ún, wọ́n fi ń kó bàtà, wọ́n fi ń kó gbẹ́, wọ́n fi ń kó rọ̀fọ̀rọ̀fọ̀.
Adé, ìrù adé, ìrù adé.
If truly that man owns that boy, kò ó yẹ kí màá yẹn reject ẹ lọ́wọ́ ẹ̀, I'm telling you, because ó ti bà yé ọmọ ọlọ́mọ jẹ́, ọmọ tó wá yé ilé ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́, kò pè yín, ẹ̀yin lẹ lọ fà wá.
Eh? It's so sad. And Baba Mohbad, please stand on that ground. Tẹ́ wà lórí ẹ̀ yẹn o. No grief for them o. These are some of the things the critical thinkers were saying. This is what this is their this was, thank you. This was their stand. This was their stand pé sẹ́ àní wọ́n fẹ́ yí kinní yìí, àní ibi tó ń lọ ní. Are we not seeing it today? Ṣáà máa rí lénìí. Thanks to you, Immunizer. God bless you. God bless your home. God bless all that surrounds you. Thank you so much once again, the critical thinkers. I can never, never, ever forget you. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ̀yin critical thinkers, the Lord will always put his shield around you. Nǹkan kan ò ní ṣe yín, kò ní ṣe àwọn ọmọ yín. And to all the hosts that are fighting truly, and we say thank you to you all. Thank you for not relenting. Thank you for being there all the time. Even though ó máa súyàn at a time, even àwa tá jẹ́ tá kan onlookers and those who are commenting, ẹ̀yin tẹ́ ń comment náà, thank you so much. Because without that, ngbà míì a kì í rí òótọ́. We say thank you to you. Ẹ ṣé. Wunmi kàn ń lo bold face ni, kò gbádùn sẹ́, she's finished. Mentally, she's finished. I can say that she's finished. Ìjẹta tó lọ sọ̀rọ̀ yẹn, ó ti wà high burúkú. And Ọlọ́run máa gba gbogbo ògo lórí ọ̀rọ̀ yìí. Ní orí ọ̀rọ̀ tá a wà yìí, Ọlọ́run máa gba gbogbo ògo, because that will give us a leadway to all we've been saying since all these days. Bàbá Mohbad, tẹ́ bá ń gbọ́, stand, ẹ dúró lórí ẹsẹ̀ yín ṣoṣo báyẹn so that gbogbo ayé á rídìí àwọn amòòkùnṣèkà yìí, gbogbo ayé máa rídìí wọn. Thank you very much. Thank you for giving me the opportunity. Ẹ ṣé gan ni. God bless you all. Ẹ ṣé o. Thank you.
Thank you so much, ma. Ẹ ṣé gan ni. Mummy Àníkẹ́, good evening. Mummy Àníkẹ́.
Kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà o.
Ní kó àtàárọ̀ mà.
Adija, thank you for the roses. God bless you. And all those who gift, thank you so much. God bless.
Yẹra.
Gifters o.
Ẹ wò ó, ibi tẹ́mi ro ọ̀rọ̀ tèmi gbà, ó fẹ́ yàtọ̀ díẹ̀ mà o. Gbogbo ọ̀rọ̀ yòówù kó tó bá ń bọ́ lẹ́nu Wùnmí àti àwọn group ẹ̀, ẹ jẹ́ kéèyàn máa take note ẹ̀. Torí àìmọye lèmi ń gbọ́ lẹ́nu wọn tó dẹ̀ jẹ́ bọ́n ṣe sọ lè ṣe máa bá. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀, ó jù wọ́n lọ o. Gbogbo yòówù tán máa tán ní plan ní ọ̀tọ̀ yòówù tán jọ ń ṣe, gbogbo plan yẹn pátápátá, Ọlọ́run á dànù, á gbé sí bá a ṣe ń fẹ́ kó rí. Ojú ò ní tì wá o, but ẹ má jẹ́ ká rò pé kí ni wọ́n ń sọ, n tó ń sọ yé wọn tó ń jáde with confidence sọ yẹn. Èmi mọ̀ pé Ọlọ́run wà ṣá, mi ní jù bẹ́ẹ̀.
All right, ẹ ṣé mà. God bless you, ma.
Ẹ má bínú mà, ìyá wa, ẹ má bínú mà.
Khadija, ẹ ṣé gan, God bless.
Ẹ má bínú mà. Whatever things, Ọlọ́run bẹ lórí ìtẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́, kò ń ṣe ènìyàn, it can only be God. Gbogbo plan, evil plans wọn is already been nullified by God. Ọ̀rọ̀ pé báyà a sọ pé a gbọ́rọ̀ wọn, no, tọ́ba Ọlọ́run ọba làṣẹ, ìmọ́lẹ̀ máa rí justice. Thank you, God bless you.
Ẹ ṣé gan ni. Yes.
And to add to that,
nǹkan tí mummy Àníkẹ́, nǹkan tí mummy Àníkẹ́ sọ yẹn náà.
Mummy G babe, thank you, Mummy Anike. Ṣe rí, ìgbà míì wọ́n máa ń pè nǹkan ní reverse psychology. Nǹkan tọmọdé yẹn ń lò nìyẹn. Ẹwà tí Joy tí kò jáde. Ìgbà tí immunizer gbé iná tó gbé sí ojú òbò ẹ̀, ṣe rí pé ó bẹ́ síta bíi kíní, bíi ehoro àbí kíná máa ń lé ní láti inú ihò yẹn náà. Ṣe rí pé ó bẹ́ síta?
Òkété.
Gbogbo
Òkété.
Òkété.
Ẹ ṣe.
Ẹ mọ.
Ẹhẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, Mummy Àníkẹ́.
Kò sí nǹkan kan ní agbára Ọlọ́run. Ọlọ́run máa gba gbogbo ògo lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ mà, ó máa gba gbogbo ògo lórí ọ̀rọ̀ yìí. Last straw ní Ọlọ́run á dẹ̀ fún bàbá Mohbad ṣe lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ ṣé gan ni mà. Thank you, ma.
Can I roll in, man? Yeah, it's funny, out of the abundance of the mind, the mouth math, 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 math.
Ṣé wọn tún gbọ́ ni? Please, can you hear me?
Can you hear me, man?
All right. Oh yeah, you can speak.
Yeah,
All right. Out of the abundance of the mind, the mouth speaketh. You see, what for me to re-echo and rephrase the famous word, no, no DNA, no burial. That is her position. It's not as if she's trying to mimic anybody.
No. She's mimicking Baba Mohbad.
Oh, I understand.
Ẹ ti gbàgbé ìgbà tí tó fi ń káàkiri lórí sẹ́yìn media spree wípé kán bò bẹ Baba Mohbad wípé should go and bury Mohbad.
I understand. I understand.
But the only thing he wants now is that they should tell Baba Mohbad to go and bury. But Baba Mohbad then no DNA, no burial. Now she's coming out now to mimic us, to mimic Baba Mohbad, to make jest of everybody. Ìpele DNA, no burial. You meet in court.
Point on point ó ń ṣe yẹ̀yẹ́ ara ẹ̀ ni.
Ó ṣe yẹ̀yẹ́ ni now.
She's On point because she's
Kò ń ṣe pé bóyá ó stand lórí point, ó ń ṣe yẹ̀yẹ́ ara ẹ̀ ni.
You see, the thing
She's
I think
is,
making a mockery of herself.
because
A mockery of herself.
Yeah, because she's
And at the end of the day, the Lord will make a mockery of him worldwide.
yeah, she's trying to picture herself in control.
Yeah, because she's sure. She thinks she's sure of herself
Yeah, you see,
And
that
you see,
then
what what she
the fact even remains that
On point, Mama
suggests will be the one
yeah,
T.
that come to pass.
Mama T, please give me 1 minute.
Yes.
You can see she came out now to say Hold on.
Fẹ́ sọ̀rọ̀ wọn tó ń sọ.
You can see she came out to 3 days ago calling that lawyer, kí ló lawyer, kí ló ń pè ná, lawyer àgbákò àbí kí ló pè é?
Máa wo ní ẹ̀sìn yìí.
Lọ́ọ̀yà Ayélálà.
Ayélálà.
Just because, yeah, just because that man kò gbà fún wọn, kò compromise.
Torí pé ó dúró, torí pé ó dúró lórí ọwọ́ láyéláyé sẹ̀.
Now yóò dúró lórí yes, nǹkan tó ta lára nìyẹn. Kíní yẹn dùn bàjẹ́.
Ọlọ́run sẹ̀.
I'm telling you.
Ó dùn gan.
Ah, hey, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, ṣó ti yé yín?
Now, you see, I will even want to help her for that.
Ah.
That not even no DNA, no burial, no justice, no burial. You see, after the DNA saga, if you bury the boy, you buried evidence, you buried exhibit, because no matter any investigation they're going to do, head, tail is still coming back to that body as an evidence to show for the case to proceed in the criminal court. Now,
Sorry, on point, let me add one thing. Bàbá Mohbad, tẹ́ bá ń gbọ́, tán bá ní kinní kan, ẹ sọ fún wọn pé gbogbo àwa public ni a máa dáwó kán gbé gbogbo body Mohbad, kán bá wa gbé wá sí London àbá America, ká lọ ṣe DNA ńbẹ̀. Thank you. Yes, that is true o. I'm not joking. We will contribute that money to bring the whole of Mohbad outside the country. Thank you.
Yeah, okay. Before I make my last submission, let me just I pardon my manners. I was asleep. I woke up. I was dieseling, waking up, getting to the show, waking up, getting to the show. So I salute everybody in the house, including the comment section and the infatigable Age Agagatoba Tutu. You know, that your prowess has been, it's not flashing like before. Anyway, it's fine. I can understand. Now, the second thing is, ẹ jọ̀ọ́, Wunmi has used that boy tire. The boy don collect bullet tire. That boy is getting tired. That boy is getting tired. That boy is losing his consciousness bit by bit. And even you could see the hate in her eyes when he looks at the boy. When the boy rejected, the boy was angry, rejected the offer she was trying to, what the communication between her and the son. The boy wasn't happy. The boy was angry. And she was so sad, having this hateful look for the boy. You see, that boy is tired. When they say oble, you see, ma, in club, when you use the word oble, oble as a slang when it comes to clubbing is the highest form of whatever faji or aji or enjoyment, raw enjoyment, raw enjoyment, open-headed raw enjoyment that will involve highest level of intoxication and other that will involve highest level of intoxication and other innocent boy. The boy that the head is shaking already, the neck is bending already, the eyes are turning already. You carry the boy into the midst of shisha, weed, blown, blown, all sort of things.
Whatever the ṣé gas ni àbí kerosene? I don't know.
Kíní yẹn ti da orí ọmọ yẹn rú.
I'm telling you, I'm telling you as I'm in the medical line. Nǹkan tó ń finish, this is their product. Okay, thank you.
Ṣe rí after ìgbà tí ọmọ yẹn ti kọlu àgbákò yẹn nínú oyún, nígbà tọmọ yẹn tí wàá dé ilé ayé, ó tún wá ń gbé, kì í ṣe pé ó tún wá gbé àgbákò yẹn wá bá ọmọ yẹn ń lé, ó tún ń gbé ọmọ yẹn lọ bá àgbákò tó ń pè ní oble níta.
Ó lọ gbé bá àgbákò.
General Vengeance, the submission I gave now, am I right? That 70% of the children who are born with such disability, if at all this boy has it, their mothers are smokers, drug users. Am I right, please?
Yeah, correct now.
Okay, thank you.
But that That boy is a passive smoker already.
Àmọ́ SS lọmọ yẹn o.
That boy, as young as he is, He is a passive smoker.
Honestly,
Then
Ẹ tọmọ yẹn ti wà on the line.
Ìyẹn ìyá tó wá Ìyá tó wá ń fi mú gbé, ó fi ń gbé kinní
I'm telling you.
Oble.
kinní funfun.
Ó ti pa Ó ti pa ọmọ yẹn símú. Ó ti pa ọmọ yẹn sínú.
Ẹ ó fi mú fa kinní funfun nínú oyún.
I'm telling you, ó ti pa ọmọ yẹn sínú.
Ah.
Ọmọ yẹn kéré.
Eh? Liam Oble, ó wá sọ ayé Liam, ó sọ di Oble.
Wùnmí ti Wùnmí ti fa Ó ti fa bàálù fàfàfà orí bàálù ti sọ̀ sórí Liam, orí Liam ló fa bàálù sí.
Ìgbà kan náà lọmọ yẹn fọwọ́ kó ẹpọ̀n.
Wùnmí fa bàálù sórí Liam.
Ọmọ fọwọ́ kó ẹpọ̀n títí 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 tí ó tún fẹ́ pọ̀n sílẹ̀ ní ìsìn báyìí, ó tún ti di blóńbló. Ah, ó ga ọ, ah.
Oble, ẹ mọ.
Ó ga ọ.
Oble, àwọn tó bá ń lọ club, tẹ bá ń lọ club bí a once in a while, ẹ máa mọ nǹkan tó ń pè ní olórin kan fi kọrin oble, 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 highest form of partying.
Blé ni sọ́ni Liam ti máa jẹ́ at last. Liam ń blé.
Ibi tó ti ń fagbó, tó ti ń fa ṣíṣà, tó ti ń fa sìgá, tó ti ń ṣí pátá sẹ́gbẹ̀ẹ́, tó ti ń gbọ́yàn, tó ti ń ṣoríṣiríṣi.
Ah, kò sí nǹkan tó jọmọ yẹn ò tí ì rí. Kò sí nǹkan tó jọmọ yẹn ò tí ì rí, I'm telling you.
Oble. Bódẹ̀ yìí wà yẹn, nǹkan tí ó mọ̀ ni pé double tragedy ló máa jẹ́ fún tọ́mọ tẹ́ni tí bá tún ṣe ọmọ yẹn.
Bless you.
Rọrùn ẹ̀ ló máa wà ẹ́, ọrùn ẹ̀ ló máa wà. Now, ọmọ yìí ń sìn, ah, ṣe rí, as this case take long, ìyẹn gangan kọ́, though is part of wetin I take note say Mohbad head strong, but the Oble boy, the outcome of the Oble boy is enough signal to show Wunmi that the Mohbad she's dealing with is not an ordinary human being. Kò dẹ̀ tí ì pẹ́ jù, bóyá ẹ̀wọ̀n ẹ̀ bóyá 50 years náà fẹ́ fún ní àbọ́jọ́ kú, wọ́n lè bá a ṣe sí 10 years, ó sì lè confess, a sì lè bá bẹ̀bẹ̀. Bó tiẹ̀ kọ́ lọ stress wa yẹn, bó tiẹ̀ kọ́ lọ stress wa yẹn, kán bá fi lé. Now, on a lighter mode, I think I really appreciate the moves of both immunizer and the lawyer. That was a strategic and explosive moves. If not, we won't know that Wunmi has turned Liam to an oble child. And we won't also know that Wunmi is currently operating while a ti gbọ́ wa ìyẹn ń pẹ́.
Tí reply ẹ̀ ni.
Sí.
Ẹ ó kàn fún létí, ó kàn sọ̀rọ̀, ó kàn ra sọ̀rọ̀, ó yan ni, ó yan.
Ẹ́
Those people behind Wunmi that can drive the case this far
Ayé ni rọmọ ó ti gbé passport Wùnmí síta. Wùnmí ò dórúkọ Alọ́ba, Adébánjọ
can't.
Really?
ni Wùnmí ń jẹ́.
Ó tán, ó tán.
Ó ti gbé passport ẹ̀ síta.
Ṣé ẹ mọ̀ pé Fọláṣadé sọ pé ọmọ yẹn náà kò jẹ́ Alọ́ba, ọmọ tó gbé dání yẹn?
Ìyẹn ti wà lọ́wọ́ wa.
Karimo náà sọ bẹ́ẹ̀.
Ìyẹn ti wà lọ́wọ́ wa, ẹ jẹ́ kí wọ́n try nonsense.
Karimo náà sọ bẹ́ẹ̀.
Karima sọ, Karima sọ.
Yeah. Karimo náà sọ bẹ́ẹ̀. Karimo ò like ọmọ yẹn rárá.
Fọláṣadé dẹ̀ sọ pé òun dúró de kí result yẹn jáde ni, pé nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ tí boy yẹn kú, pé òun máa sọ. Mi mọ̀ bóyá anybody wà lórí show Fọláṣadé ńjọ́ yẹn. She said it.
Ó lóun dúró lóòótọ́, ó sọ bẹ́ẹ̀.
Ó lóun dúró, yeah, Ọlọ́run ò ní pa wọ́n.
Ẹ mọ̀ kan
Kẹ́ẹ̀dẹ̀ tẹ́tí yín sílẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n o, òun àti bàbá Mohbad o, kò tiẹ̀ sí nǹkan tó máa ṣe wọ́n.
ẹ mọ̀ ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó shock mi. Ẹ mọ̀ nǹkan tó shock mi.
Nígbà tí Wùmí bá fẹ́ jà fún ogún Mohbad, ó máa jẹ́ Alọ́ba. Tí Wùmí bá fẹ́ escape bó ṣe pa Mohbad, á máa jẹ́ Ọlọ́ba.
Adébánjọ.
Nígbà tó bá fẹ́ sá lọ kúrò Nàìjíríà, á di Adébánjọ. No be juju be that?
Na juju original.
Sorry.
When you want to fight for property, your surname will suddenly become Alọ́ba.
Advice mi ni pé tí bàbá gan bá ti fẹ́ fight Wùnmí, kí bàbá máa lo Wùnmí Cynthia Adébánjọ, not Alọ́ba.
Sister Comfy.
Yes now, nǹkan tí wí bàbá lónìí yẹn now.
So nǹkan tí bàbá máa ma fi retaliate
Mr. Comfy.
Yes now.
fún nìyẹn.
Mr. Comfy, ẹ mọ nǹkan
Let me tell you.
Adébánjọ ni kó máa máa lò fún.
tó wà níbẹ̀.
Ẹ jọ.
Ẹ má bínú, ẹ Wùmí ò care fún ọmọ yẹn.
Okay.
Ó fẹ́ fi ọmọ yẹn gba property oní property. Nǹkan tí nǹkan bá ṣe ọ̀tá ọmọ yẹn, kò care. Ó mọ̀ pé ọmọ yẹn ò wà healthy. I'm telling
Àwa gan ò kí ẹ̀, àwa gan ò kí ẹ̀ fún wọn gan sef, wọn ló mọ̀. Wọ́n sì bá wọn
No, ọmọ yẹn tiẹ̀ lèmi sọ pé ó fẹ́ fọmọ, ó fẹ́ fi gba pé kóun fi tí ò tẹ̀lé possible.
Kò dẹ̀ lè rí gbà.
Kí ẹ̀ kí nǹkan ṣe ọ̀tá ọmọ yẹn.
Kò lè rí gbà.
Láíláí.
Ṣẹ́rí Ṣẹ́rí in history ni, sir.
Gbàgbé ẹ̀. Kò lè rí gbà. And then On point, Keto, before you speak, Do you notice pé truly Wùmí ó ń try àti sá lọ kúrò Nàìjíríà?
Okay, sir. All right.
Ó ń try àti sá lọ kúrò Nàìjíríà. Ó mọ̀ ìpè ibi tí case yẹn ń lọ pé kò lè favour wọn at last.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ tó ti ń try, General Vengeance.
Ó Yes, ó fẹ́ sá lọ.
Ó ti pẹ́. Ó ti pẹ́.
But tó bá fẹ́ sá lọ, kò ní lo Wùmí Alọ́ba, nítorí pé kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ni ìyàwó, òun ni girlfriend tó pa Mohbad Alọ́ba. Ó wá ń lo Adébánjọ, kò dẹ̀ wọ́n pàwọ́ àti cast ẹ̀. Thank God for people like us àtàwọn tó kù tó yẹ pé Adébánjọ yẹn àwa ti gbé wá sí gbangba. Kò fẹ́ káyé mọ Adébánjọ mọ́ òun, kò dẹ̀ wọ́n pa àti cast ẹ̀. Yes, she didn't want the world to know that her real name is Adebanjo. That's why anytime she goes to court, she will be using Aloba. Anytime she wants to fight for Mohbad's property, she will be using Aloba. She wants to cast Aloba. She wants people to be looking for Wunmi Cynthia Aloba. Meanwhile, when she wants to evade the justice, traveling out of Nigeria, she put Adebanjo there. So she thought she was playing a smart one. But thank God, everything has been saying on the line.
You could come wear hijab.
You have been using Adebanjo. You are not using Aloba because Aloba does not know Wunmi. Aloba does not recognize Wunmi. Wunmi is not part of Aloba. Aloba family has rejected Wunmi. Aloba family has cursed Wunmi. Aloba family has destroyed the name of that Wunmi Cynthia. They don't have anything to do with her. So there's no way she can escape with the name of Wunmi Cynthia Adebanjo. Àwa tún ti cast Adebanjo again. Ó wá kúbi tó máa gbégbà. So she's in trouble. Yes, she's in trouble. That's why she would have played on intelligence of she would have played on intelligence of visa agent. When they ask you, "Are you Wunmi Cynthia Aloba?"
Ẹ jẹ́ sọkọ Wùmí.
"No, I am not." "What is your name?" "Wunmi Cynthia Adebanjo." But we have cast, yes, we have cast her. Adebanjo. Adebanjo is everywhere now. And the cast here. Kò sí kan fẹ́ ṣe.
Adébánjọ ló gbé lọ gbogbo embassy.
Ó dẹ̀ ti cast. Wọ́n reject ẹ̀ dànù ni. Wọ́n reject ẹ̀ dànù sí gbóni. Bó gbé lọ Canada lẹ́mẹ̀wàá, wọ́n máa reject ẹ̀ ni. Bó gbé lọ US ní 24 times, wọ́n máa reject ẹ̀ ni.
Vengeance.
Wọ́n ti gbé
Vengeance.
Bó gbé lọ Spain ní one million times, wọ́n máa reject ẹ̀ ni.
káàkiri gbogbo embassy.
Ṣẹ́rí ẹ mọ̀ nǹkan tó kó Ẹ mọ̀ nǹkan tó kó Wùnmí sí wàhálà.
Orúkọ ẹ̀ ti bàjẹ́ everywhere.
Nǹkan tó kó Wùnmí sí wàhálà ni pé
Ẹ má bínú o, ẹ má bínú, ẹni ẹ máa bá wa sọ broken or English. Àwọn kan náà wọn ò ṣe Nàìjíríà ń bíbà. Ẹ jọ̀ọ́, please.
Okay, you know You know wetin put Wunmi for kasala be say for im mind, when she dey compete with Mohbad when the guy was alive, she had it at the back of my mind that after all, mo ní ọba lọ́la, I am more than you. But unfortunately for her, nílẹ̀ Yorùbá, abirùn ò kí ń jọba. So ó ti lose ní gbogbo ọ̀nà.
Bless you. God bless you.
Honestly speaking, ah,
SS ò kí ń jọba. Ó ti lose nílé Gucci.
ah,
Wọn bí dá.
Like I said, General Vengeance, even kò ṣe ẹni tán sọ yẹn ló nà ọmọ, kò yẹ kó gbà mọ́ rárá. Number one, ìdílé ọba lèmi, o ò lè lóyún, o ò lè lóyún fọba kẹlòmíì gun orí ẹ, kẹlòmíì gun orí ẹ, kò possible.
Gbà á. Kò lè gbà publicly. Kò lè gbà publicly sẹ́ẹ̀. Kò lè gbà.
I am Adé, I am Adé. Tí bá sọ Adé yẹn, everybody, but let's leave that. Kò wọ́n lè gbà á, it's not possible. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bú, tó bẹ̀rẹ̀ sí ní castigate ọba yẹn lórí platform láti, èmi ní sọ fún wọn pé ẹ má bú ọba. Èmi yìí ni mo correct wọn ní 2023. So Wùmí, gbàgbé ẹ̀, kò ọ̀rọ̀ ọba, ọba wo kó sì dànù.
Ò lè dádé, ó fẹ́ fi gba ogún ni, bọ̀ àtogún àtadé kò rí kankan gbà bẹ́ẹ̀. That is it.
No, Initially, sir, from the beginning,
Kò tiẹ̀ síbi tó ti ń fabirùn, kò síbi tó ti ń fabirùn ìjọba.
ìgbà tí ìgbà tí Mohbad Ìgbà tí bọ̀bọ́ yẹn wà láyé ẹ̀ ó ní ó
Lójú Ṣèkínà, Ṣèkínà will just finish him. Àtúnwò àti gbogbo ilé Adébájọ, Ṣèkínà máa bá tiẹ̀ jẹ́.
Ẹ mọ̀ ẹ mọ̀ nǹkan tí wèrè lọ ṣe ni vengeance òun náà wá lọ sọ́ra ẹ̀ ní Ṣèkínà.
General Vengeance, ẹ jọ̀ọ́, can you do a just Sorry, a brief summary of what we have been discussing so that this person can understand. Just a brief summary of our discussions, please.
Okay. Eh?
Well, no, it's a very simple thing now. We have been saying Wunmi is very manipulative. When she was going to court to defend the killer of Mohbad, she was using Aloba. When she had made so many attempts to inherit the properties of Mohbad, she was using Aloba. But when she wanted to escape justice, when she wanted to travel out of Nigeria through the back door and the front door, she put Adebanjo there in order to deceive visa agents. But she did not know that we have cast that name of Adebanjo too. When we were reporting out to all the embassies and high commissions in Nigeria and all over the world, we did not use Wunmi City Aloba because we know Aloba has rejected Wunmi. She has never been part of their family. We put Adebanjo there. So we have cast her. She cannot go anywhere. That is what we are saying. Thank you.
Àárọ̀ mà, but meanwhile, make nobody lose guard ṣá o.
Thank you.
Make nobody lose guard.
So So that is it.
You take care.
That is it.
Mommy Comfy, Sorry, on the last one, did you notice the facial expression or even the body language of that small boy?
Thank you so much.
Báwọn ọmọ kékèké ṣe ń dàgbà nìyẹn. You can see is so sad, bí bitterness is not happy. Kí ọmọ kékeré bẹ́ẹ̀ má máa rẹ́rìn, kó má máa smile at his age. Ah, no, ó ti ń nọ́ọ̀sì à ń kọ́kọ́ sí
So, hey, Sherry, you see that picture? Go back to that picture. Go and check very well. You will see that even that boy that the other woman, that woman that was staring at Liam.
The boy look chubby. Yeah.
Look at that boy. Very chubby, very fresh.
Ẹ jọ̀ọ́, orí page wo Sis Comfy, orí blog wo tiẹ̀ ni?
Kí tẹ̀ lórúkọ tẹ́lẹ̀ pé Temi Gold. Temi Gold.
Tèmi ọ̀dọ̀ wọn.
Ẹ ó lè ṣe òun náà ni ṣá, ó ṣáà ní Temi Gold. You see, Teba, if you see that boy that that woman was carrying, that boy too has hair. Shey you see, the boy was fresh. In fact, Shey, you know that that boy was far from the camera, but still, you can still see the skin of that boy. From the look of that boy, you see that that boy was fresh. Look at ẹni tí wọ́n ń wò now. Eh? Just look at Liam. He looked unkempt, even though he was wearing a designer shirt. Ṣé ó ti yé yín bẹ́yẹn? He looked, I mean, he looked somehow. He looked ill.
Look like refugee. Ẹ mọ ọmọ boy refugee tó wà ní camp yẹn.
He looked, he looked pale. He looked pale. He looked malnourished. He looked like ẹni tí wọ́n ń dókò mí lé lórí. Honestly, in those days, nǹkan tó máa ń sọ ni wọ́n ní à, wọ́n ló ti ń dóko, wọ́n ló ti ń dóko lọ́mọ yìí. Ṣó yẹ kó máa ti dóko lọ́mọ yìí? Ṣó ti yé yín bẹ́yẹn? Dá nǹkan tí àwọn tó máa ń sọ lọ́dọ̀ wa ń gbà yẹn nìyẹn. Tẹ bá gbọ́ ọmọ dáńtọ́ ọmọ yẹn ò bá ṣe rí.
Ọmọ ọmọ tí wọ́n ti ń fa kànáà lé lórí.
Ẹ̀hẹ́n. Wọ́n ní pọ́n tí ń dóko lé on a good day, ọmọ oṣù 3 èèyàn ń dóko lé. Ṣó ti yé yín? But ọmọ tó bá ti wà okay, if the child is not okay, they will talk say you dey knack on top of the boy, say you no take care of the boy, you don dey do another one, you don dey knack knack. Because of that knacking, that's why you no take care of this boy. That's what we believe in our place. So if you have a small baby like that, you must make sure that you take care of that baby so that the baby will be good looking. Shey you get? You see, all the balloons wey be say Wunmi don dey smoke since wey be say Wunmi and Mohbad dey smoke together, na im dey affect this boy right now. Na im turn to sickness on this boy body. Smoke.
Drink this, drink that one, go to club, do this, do that. Eh? You behave as if you are a boy, somebody that you know that you are not ready. Wunmi is not yet ready for having a child. I'm telling you, she wasn't ready. With the look of things, you know that this girl is not ready. A woman or a lady that wants to turn herself to a woman, all these things, you try to stop all those things that you were doing. But all those things still dey her eye. Ashawo still dey her eye. Balloon still dey her eye. Ice still dey her eye. Every of these things still dey her eye. So no, when you are taking all these things, all these substances, there's no how you will have time to take care of your child. Because if children, they take, you know, they want attention. They need your attention. Shey you wey be say you don smoke loud, smoke balloon, smoke ice, eat everything, you don chop everything together. Wey be say you go just sleep go. If dem dey knack you sef, you no go know say dem dey knack you. You go just be like log of wood. Or make you just overstress yourself on top of that knacking. Wey be say na you gangan go take over. Na you go take charge wey you go dey knack, dey go up, dey go down. After you don do all those things finish, shey you think say you go fit wake up early in the morning, take care of this boy? You no go fit, because already you don overwork yourself. You see, that is why this boy is, you know, this boy looks the way he's looking right now. See am, how small pikin go be like skeleton? How small pikin go be like person be say e go be like old man? E don turn to arugbo boy.
Even Karima, Karima said it.
E don turn to arugbo boy.
Karima said it pé kò tọ́jú ọmọ yẹn.
Honestly, there's no how you will see this boy that you think that is that you will just say he's taking care of this boy. He does. She doesn't have that time. With the look of things, you will know that she's not ready to be a parent. She's not ready to be a mother. If a lady is ready to be a mother, you will know. She will possess her attributes. She doesn't have it. She does not have it. She doesn't have time. It is not by you putting on a designer clothes on a child's body. Wey the engine wey the pikin take carry that cloth, the engine don weak. Engine don weak. The engine no fit carry cloth. You see, ọ̀tọ̀ ni pé kẹ́ wọṣọ. Another thing is for you to, you know, is for you to wear that cloth, that designer cloth that you bought for millions of millions of naira. Eh? Another thing is for it to fit you. No be all body cloth dey fit. Gbà, ẹ gbà bẹ́ẹ̀. 100. No be all body, all cloth dey fit. At times you go wear less expensive cloth, e go fit you like tomorrow no dey. See wetin he come dey show us the back of the cloth. Make we for know say im pikin o wear designer. Where, which body the pikin wear the cloth put? Which body? No body sef, no engine, nothing. But no body, body no get.
Designer Temu máa wà.
Ṣé
Temu designer.
Ṣé dead body no dey wear designer? Dead body no dey wear designer.
Of course na.
Temu designer náà wà. Gucci wà lórí Temu.
Ó wà.
Ah.
You see, that is just it. It is not by you turning his back. That 2023, 24, you were doing his hair, you did so many things to this boy. This boy no gree resemble Mohbad. How can he resemble Mohbad? Are you guys not even ashamed of yourself? Eh? If e no be paracetamol, e no go be paracetamol. Nothing wey you go fit do. E go just, the packet go wan be blue, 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 blue. But e no be paracetamol. Ẹ gbàgbé. Stop all these things. Go and have time for your child. Number one, the child is not for Mohbad. Even the supposed father gan sef. Ogun ìdílé ò ní gbà, kò ní jó rídìí jókòó. Igbá ni ọmọ ẹ. You have made your child a calabash that will not have yansh to sit down. Yes. Eh? You by yourself, you made your child a calabash. Because where you thought you want to take that child to, they will not accept him. They won't accept him.
Because nobody will accept an MR as the prince or whatever. Adele. Who will accept an MR? No. Just go and just take care of your child and do the needful. Okay? And for the courts, nobody can intimidate Baba Mohbad. Okay? The court cannot force that whatever option that you guys have on Baba Mohbad's throne. I mean, throat. He has already has his own plan and he has his own stand. He get where he stand. Baba Mohbad get where he stand and say, "Now this thing I want." Please, can you still hear me on TikTok? Can you hear me on TikTok? TikTok, can you hear me?
Hear you. We can hear you.
Okay. So Baba Mohbad get his own stand on this something that you are doing. Okay, you are just doing damage control. You are damaging yourself. You are damaging yourself. Only the brilliant ones amongst you, we know that Wunmi was doing some damage control and a reverse psychology. Okay, because he knows you are fools. Most of you are fools. You are a goat. Please, do you notice where Temi was trying to put some words in Wunmi's mouth, and Wunmi refused to take what Temi was, the word that she was trying to suggest for her? Do you believe? I mean, do you take notes? Where she was trying to put some words in her mouth and she refused until she found the word that she wants gangan. Ṣé rántí where she was saying pé àwọn maga, Temi was saying maga, Temi was reminding her pé àwọn maga, but she left that word maga and she said what she gangan wanted to say because she knows that you guys are fools. Wunmi knows you guys are fools. So she will not even want to. She doesn't want to. She's using you guys. Wunmi is using you. And you know that she's using you. But because you are working for your pay, that is why you blind your eyes as if you are not seeing, as if your ears cannot, as if you don't have brain to deduce the point. Yín tẹ́ ti ya wèrè. So, huh?
Ṣé ẹ notice ìgbà tó ní bàbá yín, she wanted to curse bàbá, ó wá sáré ẹ wá kọ́ wá sáré change ẹ̀.
Yes. Ó sáré Change.
Ẹ ó ti mọ̀ pé
No, kò ń ṣe bàbá, ó dẹ̀ pa àwa ló fẹ́ bú àwọn audience.
No, ó fẹ́ sọ pé bàbá yín, ẹ lọ gbọ́ tún kìíní yẹn, ó fẹ́ curse bàbá pé bàbá kìíní kan, ó wá sáré ẹ̀ change ẹ̀.
Ẹ ó fẹ́ yẹ níbẹ̀ yẹn dẹ̀ ó tún fẹ́ bú àwa. And she wanted to abuse us again. She wanted to abuse us again. She curbed herself. She wanted to call us maga bí kó pé kó tún bú wa, but she still tried to tame her tongue.
Of shame.
Ọmọ tó ti fi mú fa gbaná sí lóru
All the shame, share of shame. Nonsense. They are making mockery of themselves. Ọ̀dẹ̀.
You see, they were even the one that even told us that 3 o'clock, don't wa 3 o'clock, eh? You cannot sleep. You cannot, your child cannot sleep at that time.
Ó ṣẹ̀ṣẹ̀ dé láti club ni, ó ṣẹ̀ṣẹ̀.